Ṣe bóyá tó sí tọ́lù.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lù.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé lárí.
Tó a jẹ́ pé bó ṣe ń lọ ebó náà là ń tẹ̀lé ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Mo mọ̀ mo wọ́ọ̀kì penalty fún yín.
Ara ìwọ kẹ̀ tí mo ìgbà tó mo dára láwọ̀kọ́, inú yóò dùn sí.
Inú mi ò dùn, ìní parọ́ fún yín.
Mo máa kí ni dùn ní ìsìn dáadáa.
Inú mi ò dùn lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe dáhùn tó mo gbé ìdáhùn gbéraga lè máa dáhùn.
Ah, rárá.
Yes.
Rárá, ìdáhùn tó mọ́ múnú àwọn èèyàn dùn mọ́ máa ń dáhùn.
Tó a kí gbogbo ẹ̀yin ará lé pé ẹ káàbọ̀ sí abala kejì ètò wa fún ti ọ̀sán yìí. Ẹ rí i pé nígbà tá à ń lọ lẹ́ẹ̀kan, àdéhùn tá a ṣe fún yín ni pé a máa padà wá tó bá di lábala kejì. A ti sọ fún yín pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa yí padà lórí ètò wa. Òun náà ni pé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ètò méjèèjì, lágbára Ọlọ́run, lásìkò ìgbà tá a bá ṣì wà rántí ó ṣe pé bóyá travel, ètò méjèèjì ó máa pé lójoojúmọ́, àfìgbà míì gan tó bá máa pé mẹ́ta lágbára Ọlọ́run. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé bí ẹyẹ bá ṣe lọ, òun la ṣe máa sọ òkú ẹ̀. Ọ̀rọ̀ tí ó bá jẹ́ pé ó bá tìjọba lọ, á lọ láì ìjọba. Èyí tó bá bá tìbò bá dé, á lọ ńbẹ̀. Èyí tó bá bá nǹkan míì lọ, á bá lọ. A kí káàbọ̀ sí abalẹ̀ lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí a ṣe sọ tó. Mamadi láti UK, a kí yín pé káàbọ̀ sí orí ètò yìí. Kọ́ máa dípá ayé gbẹ̀ngbẹ́ sọ pé torí pé fìlà àwọn tóbi ni káwọn kí àwọn aráalé.
Bẹ́ẹ̀ ṣe ní Àwọn kankan máa change ní ètò.
Bẹ́ẹ̀ ni.
Nínú oúnjẹ jíjẹ tèmi gan, àwọn kankan máa change.
Ah, ah, níbo làwa tó já sí torí Ọlọ́run?
Mo fẹ́ fi kún oúnjẹ tí mò ń jẹ. Mo kún oúnjẹ tí mò ń jẹ tẹ́lẹ̀ yìí kì í yó. Ebi máa tètè pa mi, wọ́n fẹ́ fi kún oúnjẹ tí wọ́n ara pé a fẹ́ change ara kan tí ó máa change ètò náà ni.
Ẹ fẹ́ fóúnjẹ kúnjẹ.
Kún oúnjẹ torí òkúra fi ń gbé ti ta.
Tó ẹ a jẹ́ pé tẹ bá fẹ́ change oúnjẹ yín, Ẹ kàn fẹ́ fi kún ni.
Ní change, mo fi kún. Ẹ̀yìn.
A jẹ́ pé kẹ́ lọ wá how many litres ní ikùn yín tẹ́lẹ̀?
Ẹ má béèrè, Alájí.
Kí ẹ má bẹ́ẹ̀.
Yín fi kún.
Tó ẹ̀yin aráalé, a kí yín pé ẹ káàbọ̀ sí abala kejì ètò wa.
Bẹ́ẹ̀ ni o.
Àwa àti yín akúkú ti lẹ̀ papọ̀ tó jẹ́ pé bí ìgbà tí ifo tó bá lẹ̀ mọ́ yẹn lẹ́yìn ni.
Ọlọ́mọdé àrífò.
Ah, àmì o, ṣùgbọ́n ike náà mọ́ lẹ̀ mọ́ yẹn lẹ́yìn gbà mí.
Ọlọ́mọdé àríkè.
Ọlọ́mọ tó járí ké. Tó bá jẹ́ pé orí Facebook lẹ́yìn tí ń gbọ́ wa, ẹ má gbàgbé láti máa bá wa share ẹ̀. Àwọn ìròyìn kan jáde lẹ́nu bí ọjọ́ mélòó kan yìí níbi tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn
Senator.
Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, tí ọ̀rọ̀ àwọn àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, the dancing senator, senator làwọn náà, níbi tó fẹ́ dàbí ìgbà tí pé wọ́n gbéná wojú ara wọn lójú agbo. Kíní ọ̀hún wá wà débi pé àwọn alápàtà lórí social media wọ́n gé débi wípé ó kọjá bí àwọn tó sọ̀rọ̀ gan ṣe lérò.
Àwọn kill and sell. Àwọn cut and sell tó ti cut yẹ báyìí.
Wọ́n á ta síta.
Ta síta.
Tó ẹ̀yẹ ní nǹkan tí a fẹ́ sọ tí ó jẹ́ pé ọ̀rọ̀ sùnùkùn ló bá dé. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ti rí fídíò yẹn níbi tí gómìnà Adémọ́lá Adélékè, the dancing senator himself, ṣe mọ̀ pé gómìnà Adémọ́lá Adélékè wọ́n fẹ́ lójú ẹni tí wọ́n máa gbọ́ tí wọ́n ní fi jó sí. Wọ́n fẹ́ dàbí pé ijó wọ́n wà ní ẹ̀jẹ̀ tí wọ́n ní. Àsìkò kan ni wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún wọn nígbà tí wọ́n ṣe campaign. Lẹ́nìkan bá bi ẹ́ léèrè pé, "Governor, ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ṣé kìí ṣe pé tẹ́ bá wọlé sí ipò gómìnà, ṣé ẹ ṣe pé gbogbo tẹ̀ náà yín ijó lẹ́ẹ̀ fi jó?" Gómìnà ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, àwọn ò ní parọ́ fún yín. Tásìkò ijó bá yọ, wọ́n làwọn ò jó dẹ́ndẹ́, máa jó dẹ́ndẹ́ nínú ijó, pé so ijó ò sí nínú wọn ní ṣé túnú àwọn bá dùn kí káwọn apá mọ́ra ni. Tó ọ dàbí pé ijó yẹn náà wá jó orin yẹn ní ẹ̀kọ́ ọlọ́mọdé á sí jójó kọ́lọ́mọ sì jẹ́ ká sí orin kọ. Wọ́n fẹ́ dàbí pé yẹn fẹ́ fa nǹkan tí ìyàwó ààrẹ tí wọ́n fi bínú sí wọn díẹ̀. Abala tí à ń lọ lórí ètò òun nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ má gbàgbé fans yín, ẹ kí ẹ káàbọ̀.
Àwọn fans wa.
Ah, ẹ má bínú.
Gba àgbà fans wa, àní fans ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn fans wa.
Ọ̀dà mo ti gbọ́. Ẹ dákun, ṣe wàá mú nǹkan yóò lọ́sàn yìí ni?
Rárá.
Kò sọ̀rọ̀ tá a sọ tá a mọ̀ sọ.
Ẹ láwọn ẹni ayé bọ̀bọ̀, ẹ lọ́wọ́ àwọn fans yín.
Ọ̀dà, ẹ má bínú.
Àwọn fans wa.
Bá a tún sọ̀rọ̀ mí nísìn, ẹ̀ tún túbọ̀ mí.
Ẹ ṣáà sọ fáwọn tí ń wà lórí Facebook, ẹnì kan máa ṣí ẹ tí a bá ti wọlé.
A kí gbogbo wa pé gbogbo wa, gbogbo wa.
Okay, sorry.
Mi ní a kí chief presenter. Chief presenter lẹ́yìn àwa tá à ń gbọ́ra wa lórí ètò là ń kí lọ́wọ́ báyìí.
Ó ti yé mi. Ó ti yé mi, ó ti yé mi.
Tí bá tún wá kí wọ́n tán, ìwọ̀n àdá yín kí.
Ẹ dà mí kí lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi, ó yá.
A kí gbogbo ilé pátápátá pé a kú àsìkò yìí o. Bá a ti sọ pé a padà wá, a tún ti dé.
Àwọn nìyẹn o. Àti dé.
A tún ti gbé wá o, kájọ gbé yẹ̀wò ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, current affairs. Akẹ́yìn bàbá wa, ẹ̀yin màmá wa o. A kí gbogbo etí tó ń gbọ́ wa lápá abíkíbi tí ẹ wá lẹ́tẹ̀ bí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. A kí wa ní gbogbo tí wọ́n ti wò wá lórí Facebook ní àtẹ̀yìn tẹ́ mọ̀ padà wò lórí YouTube. A kí wa pé a kú àsìkò yìí o. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà níbí ìmọ̀lágbá YouTube mọ̀ sí ayé bọ̀bọ̀. A kí wa lẹ́ẹ̀kan sí pé a kò palẹ̀mọ́ ọdún ètò kùtọ́jú yóò fi parí. Ayọ̀ ni ó jẹ́ ti gbogbo wa, ọpẹ́ ni ó já sí fún gbogbo wa. Ẹ káàbọ̀.
Lọ́lí màmá tó ti sòjòrò.
Wọn àṣòjòrò, Aláàjì ní tẹ́ máa kọ́ jáde ní ẹ̀ka.
Á ti sòjòrò.
Wọn àṣòjòrò.
Mo sì mọ̀ pé lọ́lí màmá yìí sòjòrò.
Wọ́n ní kẹ́ ẹ kí wa.
Ẹ̀yin
Wọ́n ní kẹ́ ẹ kí àwọn ọmọ àwọn táwọn ti miss.
ẹ̀yin lẹ ẹ̀yin lẹ mọ̀ ẹ̀yin lẹ mọ̀ ń kọ́, ẹ̀yin lẹ mọ̀ ń kọ́, ẹ̀yin lẹ mọ̀ ń kọ́ yà ní kọ̀kúkọ̀.
Aláàjì, ẹ kà jáde.
Wọ́n ní àwọn kí gbogbo lé ṣe é rí pé yẹn ó kọ́fà tèmi náà.
Ó tẹ́ mi lọ́rùn.
Sọ tẹ́yìn lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn.
Ẹ̀yin tí ò gbogbo ẹ̀yin gbogbo tí ẹ kọ ní ọ̀tẹ̀ yìí lọ́rùn, ṣùgbọ́n àárín kan bẹ́ẹ̀ tí ò pè tèmi.
Ó yẹ kó pè yín.
Wọ́n náà kí gbogbo lé.
Gbogbo lè ń kí wọn.
Ṣé ẹ̀dẹ̀gbẹ̀ tí lọ́lí máa bàbá ti kí gbogbo lé, wọ́n ti kí mi.
Gbogbo lè ń kí wa.
Wọ́n ti kí gbogbo family members home and abroad.
Àwọn ẹ̀wọ̀n ti kẹ́ wa náà.
Àmọ́ bí tí kinní ò tí a fẹ́ tèmi lọ́rùn, ibi tán wá kọ ìbejì mi.
Ẹ gbà fọlọ́run, Aláàjì.
Ọkàn mi ò gbà fọ́.
Ẹ gbà fọlọ́run.
Lóòótọ́.
Àwa kọ́, Ọlọ́run ni. Àwa kọ́, Ọlọ́run ni.
Ìdákọ̀ ẹ̀gbọ́n mi jókòó síjà rí. A kí ìyá ẹgbẹ́ wa, a kí lọ́lí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni, a kí wọn.
A kí jọ́lí màmá, queen lọ́lí màmá, a kí màmá olóyè rẹpẹtẹ, ẹ káàbọ̀ sí orí ètò mà. Abala kejì òun la pètò yìí. Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe sọ fún yín, ẹ bí àwọn èèyàn bá ṣe ń wọlé, a kàn máa kí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan because a fẹ́ change àwọn nǹkan kan, torí àwọn nǹkan tí wọ́n sọ pé kíkí máa ń pọ̀ jù, a sì máa kíyàn, but orúkọ yẹn lè máa bọ́ bá ṣe ń wọlé láṣẹ máa píkẹ̀ tó ayé gbẹ̀ngbẹ̀.
A máa kí wọn. Yes.
Ọ̀rọ̀ tí à ń sọ yìí, èdè àti gbọ́ yín, àti gbọ́ yín, ẹ tó máa gbé ẹgbẹ́ tó gbéraga dáhùn.
Ó yẹ kó tó gbéraga nígbà tí a sọ pé àtàwọn ìbejì.
Ẹ ó dùn mí, ó dùn mí, mo gbọ́rọ̀ yín, ó dùn mí. Tó ẹ̀yin aráalé, ibi tí à ń lọ kò jìnnà púpọ̀, kò jìnnà rárá.
Ládé.
Nǹkan tó dẹ̀ yẹ pé gbogbo wa a gbọ́dọ̀ gbé yẹ̀wò náà ni. Ṣé ẹ mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè Jackson, the dancing senator himself, kò sígbà tí wọ́n bá rí lù tí bàbá ò ní jó.
Jackson.
Kódà gan kan má rí lù ńgbà míì gan, àwọn ọmọ jó ń tiwọn. Gómìnà dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn nǹkan yẹn, wọ́n láwọn fi ń yin Ọlọ́run lógo ni. Àmọ́ ọlọ́mọdé á sí jójó, ọlọ́mọdé á sí orin ọpẹ́ kọ. Gómìnà Adémọ́lá Adélékè kọrin lọ́sùn, wọ́n sì jó àwọn ijó kan lọ́wọ́ weekend ètè pé kọ́lọ́mọdé ò yíwọ́ ni. La fi sọ pé gbogbo ẹ̀yin tí ó bá jẹ́ pé Facebook lẹ ti darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share ẹ̀. Ǹjẹ́ a lè sọ pé nǹkan tó burú ó wà nínú orin ọpẹ́ àti ijó tí gómìnà Adémọ́lá Adélékè ń jó lásìkò ìgbà tí wọ́n ní ká wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí gómìnà tó gba gbogbo èèyàn lálejò? Lóòótọ́, Ọọ̀ni of Ifẹ̀, àwọn ni wọ́n ń ṣe àjọ̀dún ọdún 10 tí wọ́n ti gorí àlééfà àwọn bàbá wọn. Ṣùgbọ́n lásìkò ìgbà tí wọ́n ní kí gómìnà wá sọ̀rọ̀, tí gómìnà jáde, the dancing senator, gómìnà Jackson Adémọ́lá Adélékè, àsìkò tí wọ́n ní ká wá sọ̀rọ̀, as usual, gẹ́gẹ́ báwọn ṣe máa ń ṣe, wọ́n á fẹ́ kọrin ọpẹ́, wọ́n á dẹ̀ fẹ́ jó àwọn ijó tẹ̀mímọ́lẹ̀ bẹ́ńbélé, oríṣiríṣi àwọn ijó. Ìgbà míì wọ́n pò ìran yìí. Ìjọ kẹrù ti ẹ̀ bá ń pè, ṣé bàbá yìí ò ní ṣubú pẹ̀lú agbádá?
Agbádá.
Ayégbègbè, nígbà tí gómìnà Adémọ́lá Adélékè bọ́ sórí stage tí wọ́n fẹ́ sọ̀rọ̀, aṣáà pé wọ́n sà ń kọrin irú orin tẹ̀ ń kọ́ lẹ́ẹ̀kan, ọ̀fẹ́ orin yín fẹ́ jọra yín, kíní kan bí orin ọpẹ́ ni.
Orin tèmi kọ.
Ayò.
Ọ̀dọ̀ yín mo kọ sẹ́jẹ̀ sọ pé orin tèmi kọ, ẹ̀yìn ló bá wí. Gómìnà kọrin tó bá wí, àwọn dúpẹ́ lọ́wọ́ ni. Ẹ̀yin sọ pé ìbejì tí màmá kọ.
Ẹ̀yin ń yọ èmi ni.
Kò dúró ẹnu wa nípa àwa kọ́, Ọlọ́run ni, àwa kọ́.
Ọlọ́run Wà ní.
Ìyá mi fẹ́ràn wa.
Ó ti yé mi, mo sì ti mú mọ́ra. Now, gómìnà wa bọ́ sórí stage, wọ́n dẹ̀ kọrin ọpẹ́ kan pé màá yìn ọ́. Orin ọpẹ́ sáà ni wọ́n kọ. Ìgbà tí wọ́n wá kọrin yẹn dé àárín kan, òun níyàwó president wa bá wọn pé orin tẹ́ ẹ kọ ti tó, ọ̀rẹ́ tẹ́ fẹ́ sọ ní kẹ́ ẹ sọ, ẹ mọ̀ jẹ́ rí kẹ́ ẹ kọrin mọ́. Ìyẹn Senator Olúrẹ̀mí Tinubu ló wá bá wọn. Wọ́n wá rí i pé wọ́n stop, wọ́n tún padà wá pé ẹ má jẹ́ ń pa máìkì yẹn mọ́ ilẹ̀ nù. Nínú fídíò mi tá a máa padà rí, a wá rí i pé gómìnà Adeleke fẹ́ sọ̀rọ̀, àmọ́ bóyá ìyàwó ààrẹ ló ní káwọn fún máìkì, máìkì yóò kàn sọ̀rọ̀ mọ́ ni. Ó fẹ́ dá Ọlọ́run ló ní kí máìkì tó ń tó ló kan tí mo dàbí ẹnu báírò báyìí ló ní kí yẹn wà lẹ́gbẹ̀ẹ́ gómìnà.
Conference
Conference mic. Ìyẹn ni gómìnà fi wá sọ̀rọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn tó jẹ́ àwọn alápàtà lórí social media, kí ẹ fún wọn lórúkọ kan lẹ́ẹ̀kan.
Ah, cut and sell, wọ́n á ti kọ́ sí ẹ báyìí.
Àwọn yẹn ti wá gé sí wẹ́lẹ́wẹ́lẹ́ wípé à kí ni nǹkan tá a rò pé ó lè ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Jackson Adémọ́lá Adélékè, àti ìyàwó ààrẹ, ìyẹn Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu. Wọ́n ní àbí political party wọn tó yàtọ̀, àbí yẹn ló fà ní, àbígbà tí wọ́n ṣe sẹ́nitọ̀ wọ́n ti pàdé ní house rẹ̀ tí nǹkan kan ti fàjà wọn ni, àbí kí la lè rò pé ó lè fa kí odidi ìyàwó ààrẹ dìde níbi tí wọ́n wà, torí wọ́n fi wọ́n jẹ oyè gẹ́gẹ́ bí yèyé aṣíwájú ti ìlú Ilé Ifẹ̀. Wọ́n fi àwọn náà jẹ. Wọ́n ní kí ló lè fa kí wọ́n dìde pẹ̀lú gbogbo oyè tí wọ́n jẹ àti personality wọn gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ? Àwọn wa lọ sọ fún gómìnà Adémọ́lá Adélékè wípé orin tẹ́ ẹ kọ yẹn ti tó, ẹ má jẹ́ n pa máìkì mọ́ yín lẹ́nu. Ah, ó ṣọ́ọ̀kì àwọn èèyàn. Ọ̀rọ̀ yẹn ò bá títí sí nínú nǹkan tí a lè sọ pé ó yẹ ká sọ, ṣùgbọ́n nítorí pé wọ́n ní eégún tó bá ti jáde, ó ti kúrò ní ká mọ̀ sọ pé àìwò ó ti jáde sí gbangba already.
Kì í ṣe olódùmọ̀, ó ti dé eégún.
So fídíò yìí ti jáde, gbogbo èèyàn ti rí. À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin fans wa o, à ń bọ̀ wá kí, mi ò gbàgbé o. Now, ayé gbẹ̀ngbẹ̀ ó jáde síta tán, ọ̀pọ̀lọpọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tó wù wọ́n. Àwọn kan ní kílẹ̀ rò pé bóyá ó lè fà á. Àwọn kan tiẹ̀ sọ pé ǹjẹ́ ó tiẹ̀ tọ̀nà, ṣó right bí ìyàwó ààrẹ ṣe dìde níbi tí wọ́n wà, tí wọ́n lọ bá gómìnà tí ó jẹ́ pé òun ló wà nínú state? Lóòótọ́ ní ọ̀fífẹ́ ló ń ṣe nǹkan bẹ́ẹ̀, tá bá ní ká fojú ti àwọn ìjọba wò, gómìnà Adémọ́lá Adélékè ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ó ní olólùgbàlejò.
Òun lolùgbàlejò. Wọ́n ní ìjó tọ̀nà gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ṣe lọ sọ̀rọ̀ nǹkan yẹn. Àwọn ò dẹ̀ mọ̀ pé ohun àwọn máa jáde tó fi di pé ẹ má jẹ́ ń pa máìkì. Lóòótọ́ máìkì padà kú, àbọ̀yẹ̀ àwọn àlejò ó lè jẹ́ àkọ́kọ́ ni ẹ wá padà pa máìkì o. Ṣe ìgbà mi wà tẹ́lẹ̀ mi máa sọ pé wo máa pa ẹ́, ẹni á wá kú. Ó dẹ̀ lè má jẹ́ pé tó fìbínú sọ̀rọ̀, ó lè má jẹ́ òun gangan ló pa. Now, ẹ já fojú wo ọ̀rọ̀ yẹn. Àwọn kan náà sọ pé ṣé lóòótọ́ ni pé orin tí gómìnà Adémọ́lá Adélékè ń kọ, ṣé lóòótọ́ ni pé ó ti pọ̀ jù? Àwọn kan tiẹ̀ ní ṣó yẹ kán kọrin rárá. Ọ̀rọ̀ yẹn wá dàbí ọ̀rọ̀ ìgbà tẹ́ ẹ bá rí èṣù tó wọ ẹ̀wù, iwájú ẹ̀ jẹ́ dúdú, ẹ̀yìn ẹ̀ jẹ́ pupa, táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ wípé irú akọ́lọ̀ aṣọ wo ló wọ̀? Àwọn kan ní dúdú ni, àwọn kan ní pupa ni. Ó depend, òǹkàlùkù ń sọ tí wọ́n based on ibi tó kọ sí wọn. Ibi tí à ń lọ lórí ètò fún ti àsìkò yìí nìyẹn. Akí senior prophetess Mama J pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ kí ìyálọ́jà wa, Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Akí Dikines Ọláìdé, Dikines Ọláìdé Adédèjì, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Mrs Ọmọtọ́lá Ọlárìnwájú, a kí yín. Akíyààfin Monique Akínpẹ̀lú, A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀lú.
Sànù wa Mrs Abraham Ìlọ, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Àtúpadàbọ̀ àkí àwọn èèyàn yòókù tó ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ tí kì í.
Mo ti kí yín lẹ́ẹ̀kan torí Ọlọ́run.
Ẹ kàn porúkọ mi gbọdọ̀ ní yes.
Tó ọ̀dà, ẹ má bínú.
Ìwé tí a bínú ìgbàgbọ́ wọn ti kí àwà.
Ọ̀rọ̀ rẹ o.
Rẹpẹtẹ.
Bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé lọ́lí màmá náà máa gbọ́rọ̀ yẹn, àwọn náà ti máa fòye gbé, wọ́n á ti máa fòye digest ẹ̀.
Ẹ ṣeun, Alájí.
Pé kí ni nǹkan tí ó lè fa ọ̀rọ̀ yẹn?
Ẹ jẹ́ kí a ti ká fi òkèlè irun bẹ̀ lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun Alhaji, akí gbogbo lílẹ̀ kan sí i kó tó di pé a máa bọ́ sí agbami ètò lọ. Ẹ jẹ́ ká gba pàbí ká kí olórí adé Ọọ̀ni of Ifẹ̀ fún ayẹyẹ 10th coronation anniversary.
Ayẹyẹ ọdún 10.
Ọdún 10 tí wọ́n ṣe ní Ilé Ifẹ̀ tí wọ́n gba àlejò láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn. A kí wọn pé wọ́n kú oríire. A tún a kí wọn pé fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti jẹ́ kí ìfẹ́ wà láàrin àwọn orí adé.
Evangelist Stephen láti United Kingdom, akínpẹ́ káàbọ̀ sórí ètò sá.
Bákan náà la tún wá kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun fún àwọn ilé iṣẹ́ tí wọ́n dá sílẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn orí adé náà bá ń ṣe bẹ́ẹ̀, bóyá láti bẹ̀.
Even ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú wọn ṣe.
bóyá Àwọn olóṣèlú wa, ojú tẹ̀mọ́ tí àwọn náà pé nígbà táwọn orí adé bá ń ṣe báyìí, káwọn náà ṣe, torí pé tí Ọọ̀ni of Ifẹ̀ tó máa kó gbogbo owó ẹ̀ tó lọ kó sí àkáǹtì lamẹ́ríkà, kò sẹ́ni tí ó bí wọ́n wò.
Kò sẹ́ni tí ó bí wọn, kò sẹ́ni tí ó mọ̀ pa ẹ̀.
Gbogbo àwọn Ọ̀jájá mall tán sí ní Èkó, Ọ̀jájá University, káwọn gbàgbé pé àwọn ọmọ wa náà ni ó padà mọ ṣiṣẹ́ mẹ́ láti mọ iṣẹ́ ṣe.
Ọ̀jájá University. Ọmọ mélòó làwọn bí?
Tọrọ kọ́bọ̀ yóò máa bọ́ Tí yóò máa bọ́ sẹ́nu wọn.
Tó fẹ́ kó síbẹ̀.
So a kí wọn kú iṣẹ́, àsìfẹ́ kí àwọn tá a pè láwọn olórí wa náà, àwọn olóṣèlú wa, káwọn náà mú nǹkan báyìí ṣe.
Akímọ̀mọ̀ yanyan, Chief Mrs Adébọ́lá Aresin Ọbáfẹ́mi, ẹ káàbọ̀.
Kì í ṣe pé
Mr Azeez Ọláwálé láti Èkó, ẹ káàbọ̀.
Kì í ṣe pé káwọn máa kówó, káwọn máa kó lọ sílùú òkèèrè, káwọn máa fi àjà àwọn èèyàn níbí. A kí wọn pé wọ́n kú oríire ti ọdún 10 ti ìgbà adéọba.
Mr Seun Látàgègè, àwọn náà ti wọlé. Alájà ní màṣẹ àwọn akin pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Adẹ̀kí Mr Sanyaolu, chairman àjọ.
Sanyaolu, chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Ẹ̀yin àti gómìnà Adébọ́lá Adélékè díẹ̀ lẹ́ fi yàtọ̀.
Inú bí àtọ̀ yìí ń sọ.
Díẹ̀ báyìí lẹ́ fi yàtọ̀. Tọ́ra ni à ní ìgbọ́ ìgbọ́lù mo gbádùn ya ìgbẹ̀gbẹ̀.
Alhaji, ọ̀rọ̀ tí a gbé wá yìí, ó máa ń dùn mí pé ohun burúkú tó bá ń ṣẹlẹ̀ Nàìjíríà làwọn blogger nínú máa ń dùn láti máa gbé jáde. Ohun tó dára Nàìjíríà, a kì í gbé jáde. Ìbá tíjọ Monday náà ti ń ṣe celebration ní Ilé Ifẹ̀. Kò sí Náà ti bẹ̀rẹ̀.
Ìyẹn Monday tó lọ. Pé wọ́n gé nǹkan gidi tó.
Kò sí nǹkan tó gé tó ṣe dáadáa. Gbà tí Ọ̀jájá mọ̀ tán ṣe lẹ́kọ̀ọ́, mélòó làwọn blogger gbé jáde?
Ní wọn Fọn yẹlẹyẹlẹ bẹ́ẹ̀ tí ò dáa náà máa sábà gbé.
Gbogbo tí wọ́n ṣe ní gbogbo ọ̀sẹ̀, mélòó náà fọ́n jáde? Ṣùgbọ́n bí tí mistake bá wà lé àmọ̀dé pé ẹ wá wo ohun tí ìyàwó ààrẹ ṣe, ẹ wá ohun tí gómìnà ṣe. Gbogbo tá à ń ṣe yìí, àfi ran orílẹ̀-èdè wa lọ́wọ́, àfi gbé orílẹ̀-èdè wa lárugẹ, àfi ń kó dọ̀tí bá orílẹ̀-èdè wa ni. Alájì, ohun tó ṣẹlẹ̀ lánàá, tí a bá ní ká wò ó ní apá ọ̀dọ̀ tèmi, Tóbi fi wà tó opinion tèmi, party méjèèjì náà ló lẹ́bi tá a máa bá wí.
Ìyẹn ojú tẹ̀yìn fi rí. Ṣé pé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ọ̀dọ̀ àwọn méjèèjì la lè pín ẹ̀bi yẹn sí.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, Ẹ á sọ báwo Yorùbá ṣe mọ́ sọ pé tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn náà wí.
kábẹ́ràn Ẹja ó yẹ ẹja ṣáwó.
Àwọn méjèèjì ni. Lálàkọ́kọ́, a dúpẹ́ pé àwọn méjèèjì wọn tiẹ̀ pé wọ́n wá láti wá attend ayẹyẹ náà.
Ayẹyẹ tí wọ́n ṣe.
Ṣé ẹni tó ṣẹlẹ̀ yẹn, Aláàjì, ẹ̀yin máa fi ṣàpẹẹrẹ.
Ah, ẹ wo nǹkan mi ti fẹ́ wà nǹkan mi ti fẹ́ wà lórí ọ̀rọ̀ yìí o.
Ẹ fọkàn balẹ̀, ẹ̀yin máa fi ṣàpẹẹrẹ.
Nǹkan mi ti fẹ́ wà lórí ọ̀rọ̀ yìí o.
Òde tẹ́ ti lọ ṣẹ́ẹ̀mùsì ní Sligan tó ti jẹ́ oyè yèyé bọ́ba kẹyẹ.
Ẹ lọ́jọ́ sí.
Tí mò ń ṣe lọ tẹ̀ fi dé ìgbà tẹ́ mú máìkì dání tẹ́ ń sọ̀rọ̀, tí ẹnìkan wá bá yín, bó ṣe àdírẹ́sì yín, kí lẹ sọ fún padà?
Ẹ mú fún lésì ni.
Ṣé èsì kí lẹ fún wọn?
Èsì ọ̀rọ̀ wọn.
Wípé kán mọ̀ bá ṣe mọ àdírẹ́sì àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Torí pé pẹ̀lẹ́ la kó làbọ̀.
Wọ́n ní báwọn ṣe máa ń ṣe nìyẹn. Mo ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn ò dáa.
Ẹ ṣeun, Aláàjì.
Ẹ má fi ṣàpẹẹrẹ mọ́, bá fi ṣàpẹẹrẹ ń gbowó lọ ní o.
Aláàjì, ẹni tó ṣẹlẹ̀ lánàá yẹn, ẹ máa fi Ọọ̀ni of Ifẹ̀ máa fi ṣàpèjúwe kan. Níbi ọjọ́ 2 mẹ́ta sẹ́yìn, wọ́n wà nínú ààfin wọn níbi ibi a conference table wọn. Àwọn fídíò tó jáde tí wọ́n ń kọrin. Wọ́n ń kọrin
Àbí kò dára fún wọn, àwọn mà dára fún èmi náà gbọ́.
Ẹnìkan wọ́n sọ wípé Ọọ̀ni ó ń kọrin Ọlọ́run, àbọ̀rìṣà sí ni. Wọ́n á dẹ́ni ẹ lóhùn pé ọ̀rọ̀ Ọọ̀ni dàbí ká fún tó ṣe ti Ọlọ́run fún ti Ọlọ́run, ká fún tó ṣe ti Késàrì fún ti Késàrì.
fún Ọlọ́run, Fèsù fèsù.
Mo ní pé tó bá dìgbà tí Ọọ̀ni bá ń ṣe ọdún ajé, àbó bá ń ṣe Ọlọ́jọ́ festival, ẹni rí Ọọ̀ni kó máa kọrin àbó máa dára fún ẹ.
Bí ọlọ́jọ́ festival.
Kódà kó dáa sí wọn jù bẹ́ẹ̀ lọ́wọ́ ní kọ́ńtàìmù yẹn.
Mo ní tí Ọọ̀ni bá ń give speech, ẹ ní rí Ọọ̀ni kó jẹ́ pé orin ní ó fi bẹ̀rẹ̀ speech o, torí pé àwọn ìbò wọn pè nǹkan ní pé protocol demands. Ṣé rí lápá ọ̀dọ̀ ti gómìnà wa, Gómìnà Adémọ́lá Nurudeen Jackson Adeleke.
Ìyẹn Jackson.
Lálàkọ́kọ́, á kí wọ́n fún iṣẹ́ takuntakun táwọn náà ń ṣe nípínlẹ̀ Ọ̀ṣun.
Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Gẹ́gẹ́ bí gómìnà. Ṣùgbọ́n Alhaji, àwọn functions kan wà tó jẹ́ wípé kò bá orin jáde.
Tí ò bá tẹ pé orin ò bá bẹ̀ mu.
Orin ò bá bẹ́ẹ̀ mu. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn calibers àwọn tó wà ń bẹ̀ lánàá. Lagos State governor wà ń bẹ̀, àwọn lọ́balọ́ba wà ń bẹ̀, Speaker of the House Lagos State wà ń bẹ̀, Gbajabiamila wà ń bẹ̀, ìyàwó president wà ń bẹ̀, First Lady àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àdàbẹ̀ àwọn ministers gbogbo wọn máa wà ń bẹ̀. Alhaji, a máa sọ nǹkan pé no time to waste time, ọjọ́
Ilẹ̀ òdẹ̀ kì í pẹ́ sú.
Ilé òkè pẹ́sọ́. Alhaji, ǹjẹ́ àwọn bóyá gbogbo tó ń ṣe lánàá, bóyá time ti ń wá against wọn? Ǹjẹ́ àwọn bóyá àwọn kan tó ẹ̀, bóyá nǹkan tí Senator Olúrẹ̀mí wá sọ, bóyá wọ́n ń sọ ọ́ bí àfàwọn kan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ padà ṣe pé Monday, Nàìjíríà kì í fi ṣe Monday ṣeré.
Ah, wọn kì í fi ṣeré o.
Àwọn gbọ́dọ̀ padà wà ní kejì, security purpose, torí ètò Èrò dẹ̀ pọ̀ ń bẹ̀, torí ètò ààbò ìlú.
Èrò dẹ̀ pọ̀ ń bẹ̀.
Bóyá ọ̀pọ̀lọpọ̀ kan tí ya èrò náà nìyẹn láti lọ bá wọn. Á tún wá wòye pé kí ló dé tí wọ́n rán yẹn lọ bá wọn. Ìyẹn náà wòye pé governor state kan ni, àwọn ò lè dédé lọ rán yẹn bá wọn.
Pé odidi èèyàn kan làwọn náà ní area tiwọn.
Ṣùgbọ́n èyí tí ìyá wa ṣe, ó kù díẹ̀ káàtó.
Ẹ̀ mo jẹ́ fẹ́ kọ́kọ́ parí ti Baba Jackson náà.
Baba Jackson.
Ẹni gbogbo ẹni láwọn kan mi wà tí pé orin ó lè mọ̀ bá bẹ́ẹ̀ lọ.
Ìgbà tó ti podium. Gbogbo tó ti ń kọrin gbà mí, inú wa máa ń dùn sí i. Ṣùgbọ́n program yẹn, tá a bá wò láti bẹ̀rẹ̀ tí Jackson ti débẹ̀, ẹ̀ ti jó, wọ́n ti kọrin.
Ok, ṣé wọ́n ti kọ́kọ́ jó tẹ́lẹ̀?
Wọ́n ti jó, wọ́n ti kó, wọ́n ti ṣe gbogbo ẹ̀.
Àwọn kan sáré òkè ń ro wọn ni.
Ṣùgbọ́n eléyìí, governor's address lélẹ́yìí. Speech ló yẹ kẹ́ wá give.
Ẹ jọ, ẹ̀yin tó bá jẹ́ pé Facebook lẹ ti ń wò wá, ẹ máa bá wa share gẹ́gẹ́ bá a ṣe sọ. Ẹ bá wa share.
Governor's address lélẹ́yìí, ó yẹ kẹ́ give speech ni. Bó ṣe ń forí bẹ̀rẹ̀ yẹn, Alhaji, ọjọ́ ti
So bẹ́ẹ̀ náà ṣe fojú wo yẹn. Ìgbà tí wọ́n ti kọrin tán, ti jó tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Speech tó yẹ kán give. Tó bá ka speech yẹn.
Tó bá jẹ́ wá ti ka spirit tán, tó bá tún fẹ́ jó díẹ̀ sí.
ní Àárín speech gan, wọ́n lè fi orin díẹ̀ sí i. Tá bá wo gómìnà Ọ̀yọ́ State, wọ́n ka speech ní last week. Àárín speech wọn ni wọ́n ti sọ pé ibi tẹ́ ẹni ká mọ̀ wà ń bọ̀ ń bẹ̀ kẹ́ ẹ dín kára yín kó pọ̀ o. Wọ́n sọ láàárín speech, ó dẹ̀ tún kárí pẹ̀lú speech wọn.
Kódà mo rí pé láàárín kan wọ́n tún padà sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá rò pé ẹ lè rí election yìí, wèrè lápadà fi wo wèrè o.
Ẹ lè rí election. Ẹ ti rí, Alhaji.
Ok, ṣùgbọ́n wọ́n fi yẹn bẹ̀rẹ̀.
Wọ́n fi speech bẹ̀rẹ̀.
Wọ́n fi orin bẹ̀rẹ̀.
Àwọn òfòrin bẹ̀rẹ̀. Ká ní pé gómìnà Adeleke fi speech wọn bẹ̀rẹ̀ ni.
Tán wá gbé orin wọ̀ láàárín.
Láàrin gan, wọ́n lè fi orin wọ̀ láàárín kankan tí speech wọn kò ní lè bọ́. Bó ṣe débẹ̀ ẹ̀ báyìí, Alhaji, tí wọ́n bá stop gómìnà Adeleke, bó ṣe kọrin yẹn, wọ́n lè nìkan lùkà tó jó, wọ́n tún yà wọ́n jò. Ṣùgbọ́n wọn láti bẹ̀rẹ̀ láti fẹ̀ sọ́sọ́gbó, 25 àbí 20 minutes drive ni pẹ̀lú escort.
Ká mọ̀ tiẹ̀ lọ bọ́ agbádá lẹ̀ pé
Ṣùgbọ́n àwọn tó ṣe máa gbé chopper wọn padà, bóyá nǹkan tí tọ́dẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀, bóyá torí ètò ààbò, torí èrò pọ̀ mẹ́ kílẹ̀ mọ́ lọ ṣùgbọ́n àwọn èèyàn bẹ́ẹ̀.
Pé ẹjẹ́ á tètè ṣe ń tá a ṣe.
Bẹ́ẹ̀ ni, ṣe tó ṣẹlẹ̀ lánàá, mo mọ̀ pé lẹ́yìn ọ̀dọ̀ tí wọ́n bí àwọn gómìnà agbègbè wọn náà ti jókòó kálíbà wọn pé
Ẹjẹ́ á ronú sí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
ẹ jẹ́ ká tó ṣẹlẹ̀ lánàá, ó yẹ kí
Torí gómìnà máa rí gẹ́gẹ́ bíi pé first lady wá insult àwọn lórí stage.
Ẹ Alhaji, tó bá tí gómìnà bá fẹ́ ṣe dáadáa ni bó ṣe wá sọ fún wọn yẹn, kò yẹ ká follow, kò jẹ́ kí wọ́n jẹ́ káwọn èèyàn rí i.
Ok, torí wọ́n jẹ́ kán rí bó ṣe ọkọ̀ ti sọ ẹ mọ̀ wọ́n wà disorganized.
Kò yẹ ká jẹ́
Ọ̀rọ̀ yìí ò jágere mọ́. Wọ́n tún wá continue orin yẹn, àwọn tó padà wá.
Ó ní mo ṣe fi ń ṣe Ó ní mo ṣe fi ń ṣàpẹẹrẹ gbàtẹ́ni wá bá yín.
Ẹ mọ̀ jẹ́ ń pa. Èmi kàn sọ mọ́rọ̀ ni.
Michael ṣe pé ẹ sọ fún ẹ pé àtọ́jẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀ ṣe ò dá.
Ṣe pé bàtẹ́ bá gẹ̀ ẹ jẹ́ kí wọ́n ní lára rí pé ìtẹ̀lẹ́ dẹ̀ ṣe dẹ̀ ti dùn ó ti so ẹ ti jẹ́ káwọn rí pé àkílẹ̀ ní lọ sọ fẹ́ ni.
Ah, irọ́. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ sì ti rí.
So
So débò gómìnà kan ṣe bí ẹ tó wà nǹkan.
Kò yẹ kí gómìnà kò yẹ kí wà disorganized mẹ́yẹn, torí gómìnà ní oníkọ́lẹ̀ tí ń ka speech.
Kìíní yẹn dá, ó jẹ́ kí wà disorganized.
So ìgbà tó ti wá bá wọn yẹn, ó yẹ kó follow pẹ̀lú speech yẹn, ṣùgbọ́n wọ́n ti jẹ́ káwọn yẹn capture yẹn.
Ẹ̀rù lè máa bà pé kán má digun wọn lọ́ọ̀kì aṣọ báwọn lọ́rùn pé wọ́n pa mí lónìí.
Gómìnà ti wà disorganized torí ọjọ́ mi. Gómìnà lè kọrin, ẹ lè jó ní party functions, bọ́ ilé yìí A fẹ́ give address jáde, a fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ ni.
Àwọn èèyàn tó dẹ̀ dàbí tiyín náà pọ̀ ń bẹ̀, tọ́jú àwọn èèyàn ńláńlá.
Torí Aláàjì mi nípa rọ́sọ̀yìn tí ìyá ẹ̀gùn bá ṣe bẹ́ẹ̀, àwọn mi lè jókòó wípé, ah, kí àwọn kí ni orin tí bàbá tó ń ṣe báyìí?
Kí ni máa yín sọ? Ok.
So gómìnà wa, kí wọ́n bá wa ṣe àtúnṣe dáa nìkan mọ̀ kọrin, àmọ́ pé wọ́n bí wọn lórí àti ijó jíjó bọ̀, kì í ṣe gbogbo Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo functions.
Wọ́n lè kọ́. Kán wojú lẹ̀. Ọgbẹ́ kọ́ bá dàbí ọ̀rọ̀ táyé kọ́rẹ́jì, wèrè la fi ń wo wèrè.
Bẹ́ẹ̀ ni.
Orin tó kọ, ó wúlò láwọn ibì kan.
Orin gidi ló kọ.
Orin gidi ní bọ̀, kò wúlò níbi tó ti kọ́.
tó ti kọ́.
Wèrè la fi ń wo wèrè wájú president.
Gómìnà wa, kì í ṣe gbogbo functions ni wọ́n ti máa jó. Aláàjì, títí dì sí bọ́yẹ ṣe dáadáa tó lọ́sùn, àwọn kò like ijó tí gómìnà wọn jó. Wọn gbà tó wọ́n fẹ́ give speech, wọn á kọ́kọ́ kọrin, wọn á jó.
Àwọn á rò pé tẹ́ bá fẹ́ sọ gangan ní kẹ́ ẹ sọ.
Kì í ṣe- bẹ́ẹ̀ ni. Kí ni kẹ́ ẹ sọ? Ẹ jẹ́ ká di ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ mú. Ìgbọ́n tó jẹ́ pé tí gómìnà wa fẹ́ sọ̀rọ̀, bọ́ọ̀dẹ̀ ní nǹkan gidi tó fẹ́ sọ, bọ́ àwọn yẹn ti off mind wọn pé orin náà ní òkùnkùn kọ, yóò sì jó, yóò máa lọ. Ṣùgbọ́n nígbà tí gómìnà bá ti give speech wọn, irú àná yẹn gan, Aláàjì, bí gómìnà ṣe wà ń bẹ̀, ìyàwó president jókòó, nítorí mímọ́ president jókòó, president ló jókòó.
Ah, mo rò pé nǹkan ṣe ẹgbẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kò yẹ ká jẹ́ kó wé àwọn dáhùn.
Ẹ lè fi ọ̀rọ̀ Bẹ́ẹ̀ni.
Kò sí bí òṣèlú fẹ́ wé wọn, ẹ̀rú mọ̀ bá wọn pé ìyá tí ń sọ̀rọ̀ sáwọn létí ọkọ ẹ̀, bí ìgbà ìpọ́kọ ẹ̀ náà ló ń sọ̀rọ̀ ni. Ẹ̀rù ó bà wọ́n pé ntí ìyá ìbá sọ kọ́mọ̀ lọ jíṣẹ́ fọkọ ẹ̀ lé pé mo ṣe tí ọ̀dà.
So àná yẹn, speech tó yẹ ká give ni pé kí wọ́n fa àwọn kankan, ó yẹ ká dìlì, ó yẹ ká direct message láti tú ìyàwó sí ọkọ ni pé, ah, Ọ̀ṣun State wa, a ní ìdí kan báyìí o, ẹ wo ẹ orí bíbí tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe o, kí ààrẹ wa kó bá ṣe kí báyìí sọ̀sùn afẹ́ nǹkan báyìí.
ẹnì pé campaign
Ẹ mà alájí, irú àwọn message báyẹn ó máa pick mind àwọn èèyàn.
Kódà pé ìdá sọ pé wọ́n lè fèsì Senator Rẹ̀mí Tinubu fúnra wọn pé inú wa dùn tẹ́ ẹ bá wa sọ fún bàbá tẹ́ ẹ bá délé o, nǹkan báyìí báyìí la fẹ́ tí wọ́n là wá ń ṣe o.
Bẹ́ẹ̀ ni pé màmá wa, inú wa dùn tẹ́ wà bí o. Irú àwọn message tí ó yẹ ká give nìyí.
Mo ṣe mú understand àwọn kan tẹ́ ń sọ.
Kì í ṣe pé kọjá kí wọ́n bẹ̀rẹ̀ orin, torí Alájí àkàlẹ̀ sọ pé coronation 10 year coronation là ń ṣe, ṣùgbọ́n irú ibẹ̀ yẹn òṣèlú ni.
Òṣèlú ni, òṣèlú ni.
Ó yẹ kí irú gómìnà Adeleke kí wọ́n mi mọ̀ bóyá lè kán market ara wọn nírú ibẹ̀ yẹn.
Lọ́nà tí ò ní gbàdí kan mi lọ́wọ́.
lọ́nà tí ò ní gbẹ́ni kan mi lọ́wọ́. Màmá wa first lady, ẹ̀yin lẹ́wà ń bì, ẹ bá sọ fún bàbá ńlẹ́ o, báyìí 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 la fẹ́ lọ́sùn, ẹ wò kan tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe o, wọ́n ti ṣe ribiribi, wọ́n ṣí yunifásitì lánàá, wọ́n ṣe báyìí, afẹ́ nǹkan báyìí kí ààrẹ wa bá wa ṣe. Irú àwọn speech tó yẹ ká gbọ́ nìyẹn. Alhaji, ẹ wo speech ẹ Olúbàdàn fi Ìbàdàn nígbà tí wọ́n ṣe coronation, nígbà tó gba mic, wọ́n jẹ́ kí ààrẹ mọ̀ pé àwọn ní the state, àwọn ní ìdí kan báyìí, àwọn ní ìdí kan báyìí.
Kódà wọ́n gbé mọ́ra débi pé wọ́n náà mọ̀ pé tó bá máa ṣe ẹyọ kan, Ìbàdàn ló máa fún.
Ìbàdàn ló máa fún. So ẹ bá rí lára Olúbàdàn pé spirit leader governor yẹn àti senator yẹn, ó sì wà lára wọn. So àwọn orúkọ báyìí ló yẹ, àwọn nǹkan tó yẹ kí gómìnà wa kò bẹ̀. Alhaji, tí wọlé ò bá ṣẹlẹ̀, gómìnà ní kọ́ṣọ́ ara wọn, kì í ṣe gbogbo bí ni gómìnà tí wọ́n ń jó.
So bó ṣe ṣẹlẹ̀ yẹn, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ fún gómìnà náà.
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ fún gómìnà, Alhaji, kì í ṣe gbogbo bí ni gómìnà ò ti yẹ ká mọ̀ jó, torí àwọn ni leader state, number one of the state ni wọ́n.
Àwọn náà dẹ̀ gbà wọ́n yẹn lálejò.
Ọ̀ṣun State. Ẹ̀yin dẹ̀ lólùgbàlejò tẹ́ gbà wọ́n lálejò, kí irújọ́ ẹ̀gbọ́n kó lẹ́yìn kẹ́ ẹ mọ jó sọ̀tún jó sọ̀sì, because ẹ̀yin lẹ́ gbà wọ́n yẹn lálejò.
Òkè kẹ́ tó lọ sórí ọ̀rọ̀ tí torí mo rí pé ẹ sọ pé igun méjèèjì náà ni ẹ̀bí wà.
Igun méjèèjì ni wọ́n.
Ẹ jẹ́ ká sáré dábàlà kéde àti polówó ọjà.
Ayin.
Tó ẹ̀yin yẹn wá tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2026, ẹ má gbàgbé pé à ń sọ fún yín pé first week in December òun ni kinní yẹn máa close. Kí ló máa close náà? À ń sọ̀rọ̀ nípa registration. Kéèyàn tó lọ sí Hajj, wàá kọ́kọ́ forúkọ sílẹ̀. Tó o bá forúkọ sílẹ̀, kò sí ètò lé ní lọ́wọ́, ò ní lè lọ. So ìtàn try láti sọ ni pé tó bá fẹ́ lọ sí Hajj ọdún 2026, àbí bóyá ẹlẹ́ni tó fẹ́ lọ sí Hajj lẹ́gbẹ̀ẹ́ yín, ó máa close between ọ̀sẹ̀ yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀. But iléeṣẹ́ Kibla táyì ní ká sọ fún yín pé kó má di pé bóyá ẹ̀ ní lè lọ sí Hajj mọ́, àbí bóyá àwọn tẹ́ fẹ́ rán lọ ò ní lè lọ, kó tó di pé registration máa close, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ forúkọ yín sílẹ̀. Tẹ́ bá ti forúkọ sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Kibla táyì, wọn tí nìkẹ́ wá sanwó, kẹ́kẹ́ forúkọ sílẹ̀ ni. Lẹ́yìn tẹ́ bá ti forúkọ sílẹ̀ tán, ọkàn yín balẹ̀ pé ti register. Tí registration bá tiẹ̀ wá close, ẹ mọ̀ pé ẹ̀yin ti forúkọ sílẹ̀ nìyẹn. Now, lẹ́yìn ìgbà yẹn tó bá wá close, ẹ mọ̀ pé kẹ́ máa sanwó ájì yín, kẹ́ máa san díẹ̀díẹ̀, òun ló ṣẹ́kù. Ẹ jẹ́ àgbọ̀polówó abala kejì À ń padà bọ̀ nbẹ̀, ẹ jẹ́ àgbọ̀pọ̀ lówó tá à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ibi tí a bá ọ̀rọ̀ yẹn dé, ṣé ìran ilé tí a bẹ́ ṣe mọ́ bẹ̀?
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ ní ọ̀nà méjì lẹ fẹ́ pín ẹbí yẹn sí. Ẹ ti lọ, ẹ ti sọ ti gómìnà fún wọn. Ẹ̀yin tẹ́ ẹ jára lé, tẹ́ bá fẹ́ bá wa dá sí i nígbà tí ayé gbẹ̀ngbẹ̀ bá ti wo abala kejì yẹn tán, ojú òpó ti wà ṣíṣí nìyẹn fẹ́yìn tó bá jẹ́ pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin gómìnà Adémọ́lá Jackson Adeleke àti sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu tí wọ́n jẹ́ ìyàwó ààrẹ.
Bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ wípé àwọn ibìkan tó jẹ́ pé orin kọ́ ló kàn, message ní kẹ́ wàá deliver ń bẹ̀. Bí ọ̀rọ̀ tí mò ń sọ, Aláàjì, ìgbà tí wọ́n pe gómìnà jáde, wọ́n ti ń kọrin lọ́wọ́ tẹ́fi dórí podium. Nígbà tí wọ́n dórí podium, ẹ̀kọ́rin alákọ̀ọ́kọ́, Olúwa mi mo dúpẹ́. Àmọ́ àmọ̀pá ṣe bó ọpẹ́ náà ń dún látàrọ̀ tẹ́tí wà ń bẹ̀. Ẹ tún wá múrin ẹlẹ́ẹ̀kejì sẹ́nu.
Ìgbà tí ìyàwó senator dìde, ìyàwó ẹ̀ president dìde wá báyìí.
Ẹ rí i pé ó kọ́ ti wá lákọ̀ọ́kọ́.
Aláwọ̀kọ́ wọn wà ìta sọ́ngbà yẹn, kò sẹ́ni tó gbọ́ Aláàjì.
Yes, ìyẹn ò jáde.
Ìyẹn ò jáde.
Wọ́n ní ẹnu làwọn ẹ̀kan calculate pé ẹ̀sọ́ tẹ̀sán.
Irú bẹ́ẹ̀ ló yẹ kí gómìnà ti tètè rearrange ara wọn.
Pé à kíkiní kan ti rò pé kíkiní kó tó di ẹ̀tẹ́.
kí wọ́n á deliver speech wọn.
Jẹ́ tètè compose ara mi.
Kí wọ́n á deliver speech wọn. Ìgbà tí ìyàwó president lọ jókòó, wọ́n tún ń ṣe tún yẹn kọ. Ìyàwó wa pé ẹ má jẹ́ pa mic ẹ̀ mọ́ lẹ́nu.
Àmọ́ ọ̀rọ̀ tí ìyá sọ náà ẹ fi Ṣé àbí kílẹ̀ rò pa tìyá náà?
Alhaji. Òyìnbó máa ń sọ pé is a slap to Ọ̀ṣun State governor.
Torí slap gidi ni o.
Tí gómìnà bá lójú tì í, ìtìjú gidi ni.
Ọ̀rọ̀ yẹn ju kí wọ́n sọ fún yẹn porí yín dàrú lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ nígbà bá ní
Odidi gómìnà ni.
Ẹ mọ jẹ́ kí n
Wọ́n fi ń yé gómìnà pé gómìnà kò mọ tán ń ṣe ni.
Torí ibi táwọn yẹn máa táwọn ẹ̀sìn nìyẹn pé wọ́n ń jẹ́ kí gómìnà mọ̀ nǹkan tó ń ṣe.
Ìtumọ̀ ẹni Aláàjì wọn jẹ́ pé gómìnà mọ tó ń ṣe ni. So ìbẹ̀lẹ̀ yẹ kí gómìnà kan máa kọ́ṣẹ́ ara wọn, kì í ṣe gbogbo program tó bá ń lọ
ni wọ́n á ti máa jó.
Àjò orin ṣáà fi orin náà fi gbé yín wọlé. Bẹ́ẹ̀ ni ẹ̀ ní ìdórin mọ́ kí wọ́n bọ́ sápọ̀dọ̀ senator.
Olúrẹ̀mí Tinubu. Mo rí pé tá a bá bẹ́ràn wí náà á fẹ́ tó bẹ́ràn náà.
Aláàjì, mi ò mọ̀ bóyá látàrí àwọn ìyàwó gómìnà, àwọn ìyàwó president, bóyá tó nípa tí ní office of First lady, bóyá òun ló ń fà á tó fi di pé àwọn náà ti ń rí bí agbára pé àwọn ní agbára.
First lady.
Kò sí agbára fún ìyàwó gómìnà.
Agbára gun àwọn náà láàrin yìí.
Kò sí agbára fún ìyàwó president.
Because ẹ rí i pé tí kò bá jẹ́ pé wọ́n bá jẹ́ ìyàwó president, ẹ jẹ́ fàpẹ̀rẹ̀, ta ni ṣé ẹn tó jẹ́ gómìnà bíi Adeleke gbọ́dọ̀ lọ sọ fún irú nǹkan yẹn?
Táwọn bá ń ṣe lọ́wọ́.
Ṣe é pé ó máa sọ fún pé àwa state tèmi lélẹ́yìí o, ṣùgbọ́n ìyàwó ààrẹ ọ̀tọ̀ l'Adeleke rò pé tí n bá ní mo change ojú sí nǹkan tí ìyá yìí sọ, ṣé ẹ̀dẹ̀ kò rí ọ̀rọ̀ crisis, Ta ni ó wọlé, ta ni ó wọlé, ta ni ó wọlé, kọ́mọ lọ jíṣẹ́ fọ́kọ ẹ̀.
Crisis. Ṣẹ́ẹ̀rì Alájì.
Ẹni kò yẹ ká lu agbára ibi tẹ́ bọ́rọ̀ nìyí.
Agbára tí wọ́n lò náà ni pé àwọn agbára pé office of the first lady.
Àti pé ṣe bọ́kọ mi ni president.
Kí ló ń jẹ́ office of the first lady?
Engineer Abdul, ẹ káàbọ̀ sórí ètò sà.
Kí ló ń jẹ́ office of the first lady? Even kó wá jẹ́ office of the first lady, Alhaji, ọ̀wọ̀ tí ìyàwó president máa ń fún president nílé, ọ̀wọ̀ yẹn ló yẹ kó fún Governor Adeleke.
Pé kò yẹ kí wọ́n gbé agbára wọ̀ torí wọ́n sún agbára.
Ó yẹ kó jẹ́ kó ṣe tí wọ́n á ṣe tán.
Ṣé ẹ̀gbẹ́ tó lágbára láti wá jáde pé ẹ má jẹ́ kí n pa mic mọ́ yín lẹ́nu, bó ṣe jáde yẹn gan, mo sọ pé ibikíbi tí Senator Olúrẹ̀mí Tinubu gan bá wà sí, á dùn wọ́n pé voice wọn padà jáde.
Jáde nínú mic, a conference mic ní á pick ẹ̀.
Because àwọn èèyàn á wùgà kò yẹ kí àyè náà wọ́n á rò pé ah,
Bóyá ìyá máa wò pé àkókò tó ṣe senator, mo ṣe senator rí.
No, àbí kó jẹ́ pé bóyá wọ́n ti pàpà ṣe pé àwọn ìyá ẹbí ẹ̀mẹ́ta ló lọ, mo sọ pé padà pàdé Adeleke náà nínú ìkànnù tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni, so ó yẹ kí wọ́n jẹ́ kí Adeleke parí nǹkan tó fẹ́ ṣe mbẹ̀ yẹn. Kí wọ́n á sọ fún wọn lẹ́yìn aṣọ. Ìtẹ́ ṣe lẹ́ẹ̀kan yẹn.
Tàbí tó bá lè rán kan náà protocol sí wọn.
Tó bá rán protocol gan sí wọn, gómìnà ní dáhùn. Àwọn gan lọ ṣe gómìnà dáhùn. Àwọn gan lọ, ìyàwó president lọ ṣe gómìnà dáhùn.
Tí yóò bá jẹ́ pé ìyàwó governor padà fi wèrè wo wèrè fún ọ.
Lílọ tí ìyàwó president lọ ni bàbá ò ṣe jó, bàbá lè jáde kan kọ́kọ́ jó.
Ká má tiẹ̀ bẹ̀ wù lẹ́pẹ́ ká má níjó ń gbà wọn.
So kò yẹ kí ìyàwó ẹ kò yẹ kí Olúrẹ̀mí kò yẹ kán lọ bá wọn bẹ̀ yẹn.
Kò yẹ kán jáde.
Torí pé ìtìjú ló jẹ́ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun.
Torí embarrassment yẹn pọ̀ pé ẹ bàbá ṣe ẹ̀gbọ́n ni.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ mọ̀ ṣe ẹ má jẹ́ pa mic mọ́, ah, ìyẹn ló ti lé jù.
Nígbà tó wá ní kí gómìnà wa ka speech.
But ìjẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn ẹ má jẹ́ pa mic yẹn, tí gómìnà bá tún padà tó sọ nǹkan mi lẹ́yìn, wọ́n lè fún wọn fọ̀rùn rà tẹ́yìn o.
Ah, wọ́n á yọ fìlà yẹn lórí wọn, wọ́n á yọ fìlà lórí wọn o.
Kọ́mọ̀ di pé ṣé ẹ̀gbọ́n tí mò ń sọ fún yín ni.
Alhaji ẹ Ṣe mọ̀ tí MC gan tó bá ń ka wọn kankan, wọ́n á sọ de pé protocol demand.
Ó ní.
Irú program báyẹn, protocol ní Alhaji. Ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ yẹn ló sì fẹ́ fly padà tó ní meeting o.
Bẹ́ẹ̀ ni, àwọn tó gbé private jet wá sí wà ń bẹ̀ yẹn.
Ṣé wọ́n à ń bẹ̀ tán ní meeting lálẹ́ ọjọ́ yẹn? Àwọn kan sì ní program, àwọn kan sì fẹ́ lọ rest láti lọ attend meeting jọ Monday.
Wọ́n á rò pé máa yìí àwọn míì dẹ̀ tún fẹ́ lọ sí program mi.
Program àwọn kan tó yẹ kí Adeleke rò ní pé state ẹ ló wà, ẹ gbàlejò ni, ó yẹ ká tètè ṣe gbogbo nǹkan.
So kò ń ṣe gbogbo yẹn ló fẹ́ sùn sí Ọ̀ṣunjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni. So lóòótọ́, nǹkan tí màmá wa ṣe, ó kù díẹ̀ káàtó.
Ó yẹ ká pè wọ́n sẹ́yìn ni, ṣùgbọ́n àwa rí pé alákọ̀ọ́kọ́ tán lọ yẹn, tá a bá wo fídíò yẹn dáadáa, wọ́n fi alákọ̀ọ́kọ́ yẹn pọ́n wọn lé.
Maturity wà nù alákọ̀ọ́kọ́ yẹn.
Ó wà lálákọ̀ọ́kọ́ yẹn.
Ojú wọn le náà o.
Ṣé rí alákọ̀ọ́kọ́ yẹn, Aláàjì, ká ní gómìnà ó ti gbọ́ ni tó wá follow nǹkan tó sọ, ọ̀pọ̀lọpọ̀ a rí pé bóyá Rẹ̀mí Tinubu ó wá rán wọn létí nǹkan kankan fi kún ni.
Ok, because ọ̀rọ̀ yẹn ò jáde.
Kò jáde. Bọ́ọ̀lù kejì náà dìde pé màá pa máìkì yẹn, ó jẹ́ káwọn tètè mọ tó ṣẹlẹ̀.
Pé ó mì pé ìjà ni wọ́n lọ jà lákọ̀ọ́kọ́ yẹn.
ìjà náà lọ jà lálàkọ́kọ́. So tí ó yẹ kán ṣe bẹ́ẹ̀, even after that ibẹ̀ yẹn tó bá kó ń bẹ̀ yẹn, tó bá ń dọ̀rọ̀ yẹn gan sọ, ìyá yẹn lè padà wí ní gómìnà pé why ten waste time àwọn èèyàn, àwọn èèyàn máa fly back, meanwhile the situation country nípa ọ̀rọ̀ insecurity. So mo ṣe ni pé ibi tí mọ̀mọ́ ti jẹ̀bi ni pé Kò yẹ kán lọ fúnra wọn, ó yẹ kán jẹ́ kán parí.
Wọ́n lọ fúnra wọn. Kán jẹ́ kán kúkú parí. Ó lè dùn wọ́n.
Ó yẹ kán jẹ́ kán parí.
Ìfà kó tó bá tiẹ̀ wá dùn wọ́n jù, ó yẹ kán wọ ẹ̀ńtàn lè ràn lọ. Ẹni kí go ọdún wọn ní.
Alábẹ̀rẹ̀ tó ní kán náà yàn lọ kò dáa, Aláàjì.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Ooo, màmá gan lọ, màmá lọ. Ẹ̀rí pẹ́lẹ́ kejì gan, wọ́n fẹ́ kó ìwájú ẹgbẹ́ bó bá ní kankan kan. Ok, wọ́n mú ẹgbẹ́ ka speech, wọ́n arrange ìwé fún ẹ pé ka speech.
Tí ọba ti wá ka ẹ, wọ́n kàn kó ìwájú ẹ nígbà tí ọba sí ìwájú ẹ mọ́, ó dàkẹ́.
So ibi tí wọ́n mọ̀ tó ṣe tó kù dẹ́ káàtì.
Lẹ́sẹ̀ ni pé màmá gan lọ gan sí wọn dúró náà.
Wọ́n dún. So ibi tí màmá náà ti ṣe tó kù dẹ́ káàtì ni pé wọ́n dìde lọ bá wọn.
Tó.
Wọ́n embarrass gómìnà.
Ẹ̀yin ará lé.
Ọjọ́ mi wọ́n á pè wọ́n sẹ́yìn pé à báyìí lẹ bá ṣe o.
tẹ̀ ṣe yẹn, ẹ̀ bá ẹ̀ mọ̀ kó ní dáká máa pàdé mọ́ra wa níta gbangba.
Gómìnà náà káwọn náà ṣe àtúnṣe láàrin ijó ijó ijó. Kí ṣe gbogbo function tó wá pè wọ́n sí náà nìkan ti máa jó bẹ́ẹ̀ ni.
Pé gbogbo Ok, ẹ̀yin ará lé, ọ̀rọ̀ yẹn nìyẹn o. Tí a bá ní ká wò ó lápá ọ̀dọ̀ tìyín, ṣe mọ̀ pé tó bá kọjú sẹ́nìkan yóò kọ̀yìn sẹ́lómìn ni. Hello, ẹlẹ́gbọ̀n àgbà international.
Àwa nìyẹn o.
Wọ́n nà ló lé Mr. Ayékòótọ́.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí àwa nìyẹn. Ó dùn mí pé mi ò dá sí first program.
Àwa bẹ́ẹ̀ ni.
So second program yìí, èní ló pé 10 days, Aláàjì, láti gbọ́ ohùn yín lórí program.
Ẹ rí i pé àwọn tí ń ka òkà ń kà á.
November 28.
Ẹ rí nǹkan.
November 28 lẹ ti ṣe program.
Ṣe ẹlẹ́gbọ̀n àgbà, wọn ò tó bá yín kó ti déètì. Irú yín lọ́yẹ̀ká máa kájọ sí lọ́wọ́, ẹ̀yin lọ́yẹ̀ká máa kó àjọ lọ́wọ́.
Ẹ má fi time kún.
Ṣé tẹ̀ bá ṣọ́ra, ẹlẹ́gbàgbọ́ sọ fún yín pé November 29, November 28 ní 11:30, quarter to 12.
Adúpẹ́ pé
Program tá a lè ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mọ̀ pé àwa nìyẹn, ó dá ká máa check ara wa.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ pé lílọ tẹ́ ẹ lọ kì í ṣe pé ti ìbànújẹ́, kó lè dáná ni.
Kó lè dá, kó lè dá.
Yeah. Aláàjì yẹn rí, mo kọ́ fẹ́ kọ̀ sọ díẹ̀ nínú tí ẹ gbé wá ni because kò àmọ́ ni kò wá ẹran Fèmí, but ká má ṣaláì dá sí ni. Ṣùgbọ́n èyí tó jáde bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kí àwọn èèyàn wa. November 1st lẹ́kìn ti kí wọn, ṣùgbọ́n a lórí ọ̀fẹ́ láti wà program gbà yẹn. So nǹkan tí màá kọ́ sọ lórí program tẹ́ gbé wá ni pé ṣe rí àtọ̀tún wọn àtòsí wọn, wọn ò jọ mọ nǹkan tó ń ṣe ni. Nítorí pé ní program tí wọ́n lọ yẹn, ká tẹ̀ jẹ́ pé bóyá Ọọ̀ni of Ifẹ̀ ló ń ṣe anniversary ọdún 10 tó ti gorí àlééfà, ǹjẹ́ wọ́n deliberate ìdojúkọ tó dojúkọ Nàìjíríà nípa ètò ààbò? Ṣé wọ́n deliberate ẹ̀ bẹ́ẹ̀? Wọn ò ṣe. Now, ìpẹ̀wò la fẹ́ ṣe fún ẹni tí kòkó pààyà ẹ̀ jẹ? Ṣé ọdún àjìnà síra tí kòkó máa tún fi pa ọ náà jẹ ni, àbí àníró ẹ̀mọ́ ìkókò tún nípa yín jẹ mọ́? Ṣé gómìnà Adeleke tó ń jó kiri, ṣé tó bá yẹ pé àwọn bandits, àwọn Fúlàní, àwọn Boko Haram ti fìbọn fọ́yàwó ẹ̀ lórí, àbí wọ́n ti kidnap ọmọ ṣé Ṣé aráyè igbó ni?
Kò ní jó o, kò ní yọjó o.
Ṣé wọn ò ní wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe? Tí mo sọ pé àtọ̀tún àtòsí wọn, wọn ò mọ nǹkan tó kàn. Nǹkan tí mo kàn lè sọ sí àárín yẹn nìyẹn. Tó Aláàjì, ẹ wá kí àwọn ìyá àti bàbá wa, so àwọn tó jẹ èmi lógún nìyẹn. Tó yẹ kí n bẹ̀rẹ̀ láti orí ìyá wa, ìyẹgbẹ́ wa, Lọ́lí Màmá.
Chief matron, chief matron.
Chief matron, mother general, mother of the nation, Ruth Lọ́lí Màmá, mo kí yín o, mo.
Mo kí yín àdúpẹ́pọ́ gbọ́rọ̀ Ọlọ́run, December yìí kò ní di ogun.
Àmín.
Mo dẹ̀ Alájì, mo dẹ̀ kí ẹ̀yin náà.
Ẹ ṣàfàwálẹ̀ àbòsílẹ̀ fi kí mi ẹ̀kọ́ yín òwúlẹ̀ kí mi lọ títí bọ̀sá àgbà bẹ́ẹ̀.
Mo dẹ̀ kí èyí àtayé ṣe. Mo fẹ́ crack pé mo pé màá ṣe ń jọ kan. Mo kí èyí àtayé ṣe, mo kí èyí àbọ̀bá ṣe lù ú jẹ́, mo kí lóde, mo kí Mrs Abímbọ́lá Oguns, mo kí Yányán 1, Yányán 2, one, àǹtí Mọ̀dínà, ìyá yèyé Olúọdẹ, mo kí ẹ̀yin náà. Alhaji Tajudeen Adio, Tajudeen láti Verona, Samaja ẹ̀gbọ́n mi, mo kí yín. Jagun ọmọ Jagun of Ireland, ẹ tí màdárúkọ ẹ má bínú o. Mo kí sani wa.
Èmi ò bínú o.
Mr Ibrahim lọ, mo kí àgbà gbẹni fífi lẹ́jà, mo kí Mrs Florence Oyèbánjọ, mo kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ọlárẹ̀wájú.
Mo kí Alájà Dáúdù, mo kí Mrs Ọmọwá, mo kí Mr Adéyanjú Babson gbàgbà from Ìkòròdú.
Mr Adéyẹmí.
Mo kí
Mr Adéyẹmí Babson.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ Adéyẹmí Babson láti Ìkòròdú. Mo kí Grandma Margaret Agboola láti UK.
Mrs Ọmọwá.
Mo kí Mr Moses.
Àti Mrs Adébùkọ́lá láti Canada.
Mo kí Mrs M, mo dẹ̀ kí Mrs Ọlábímpé, mo kí Mrs Id Noble, mo kí Alhaja Kudirat, mo kí Mrs Kẹ́hìndé.
Anyway, Mo tiẹ̀ ti wá wo.
Mukuyomi. Mo kí Mrs Motúnráyọ̀ Owólabí, mo kí Mrs tàbí Ọ̀nàsànyà, mo kí wọn, mo kí Ọláyàbọ̀ gbogbo Malaysia, mo kí aya bàbá láti UK, mo kí Mrs Angela, mo kí Mrs Bọ́lájókòó Sanni, mo kí Mr Azeez from Lagos.
Mo fẹ́ kẹ́ kí àwọn èèyàn kan.
Mo wá kí olórí ayé kò tán kí lè jẹun lálẹ́ yìí.
Ẹ kẹ́ ẹ lè jẹun. Ok.
Ayọ̀ àtàláfíà láfi ṣọdún.
Bẹ́ẹ̀ni. Àmín, àmín.
Àní fìgbà nígbà ló gbà ọ.
Àmín, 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 àmín.
Lẹ́ẹ̀kan sí o.
Ẹ ṣeun. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ wo ọ̀nà bíi tí ayé kò tọ́ ro ọ̀rọ̀ tí wọ́n lọ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní bí àwọn ṣe ń wo kinní yẹn, wọ́n nìkan tí àwọn rí ni pé tí ó yẹ kán rán, wọ́n ní ó dàbí pé bóyá wọ́n rán pé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń lé ọ̀rọ̀ màá pa máìkì mi pa máìkì ni wọ́n ń sọ. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Wọ́n lọ yẹ kán mọ̀ pé ọ̀rọ̀ insecurity ní nǹkan tó yẹ kí gbogbo wọn forí korí kan fi kùn lukùn lé lórí ń bẹ̀ yẹn.
Ṣe pé mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé inú speech tó yẹ kí gómìnà deliver, ara nǹkan tó yẹ kó hit sofa tí ìyàwó gómìnà, ìyàwó president jókòó, ààrẹ ló jókòó nìyẹn.
Kán fìyẹn ju òkú ọ̀rọ̀ yẹn ká lè lọ jíṣẹ́ lé.
Ẹ bá wa sọ fún ààrẹ o, ètò ààbò ìlú.
Hello sir. Hello. Mo gbádùn yín, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Nínú speech wọn, ètò ààbò ìlú bọ́n ṣe bá wa ṣe.
Ẹ bá wa sọ fún bàbá wa o.
Ẹ bá sọ fún bàbá o, afẹ́ ẹ̀ka báyìí lọ́sọ̀, afẹ́ ẹ̀ka báyìí, afẹ́ ẹ̀ka báyìí. Àtẹ̀tù build political home tí wọ́n gán pé àwọn kan tún campaign fúnra wọn lápá abẹ́yẹ. Ṣùgbọ́n tó wá di pé afẹ́ máa fúnni bẹ̀rẹ̀ ẹ̀ nǹkan tá a fẹ́ ṣe, wọ́n ti kọrin kọrin kọrin, wọ́n ti jó, àwọn ẹ̀dẹ̀ gbọ́dọ̀ padà torí tèmi gan gba tèmi gan wo live lánàá ní orí social media, alájà àṣà 9 o'clock àwọn Lagos State governor ti ń débẹ̀.
Hello.
Sọ ẹni tó bá wà mẹ́la tààrọ̀ dìrọ̀lẹ́, ṣé kò tó kókó bẹ́ẹ̀?
Ẹ máa káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe kú ọjọ́ mẹ́ta.
Sàmájàre, ẹ káàbọ̀ sórí ètò.
Ó ṣe tírátíra.
Ẹ ó tíra o.
Gbọ́ mísíkì, gbọ́ mísíkì.
Gbọ́, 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 gbọ́.
Pé alájà àti ẹ̀ sọ̀rọ̀.
Àbí ó tira, ó tira, mo ti ka tira ká tira, mo dẹ̀ ti kéwú tán o.
Àṣírí wa bò ó.
Àmì, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Yeah.
Ó jàre, mo kí ayé gbẹ̀ngbẹ̀ o.
Akínyìn bàbá.
Mo kí Aláàjì náà o, ẹ kú ohun, ẹ kú àtàárọ̀. Mo dẹ̀ kí gbogbo ilé, mo kí gbogbo Kiwish radio family.
Bẹ́ẹ̀.
Mo kí Mọ́rìnà Àjàsòrò, everybody tí mi ò lè máa dárúkọ torí àkókò.
Torí àkókò, ẹ ṣeun, àkókò yẹn gan ni.
À ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, nínú àlàáfíà ara tẹ̀mí gígùn o.
Àmín, àmín. Àmín.
Ṣe rí ètò tẹ́ gbé wá lálẹ́ yìí, ṣe rí àwọn tó ń ṣe olórí wa ní ìlú, èmi ti mo ti mọ̀ láti ilẹ̀ wá wípé kì í ṣe pé ìfẹ́ wípé wọ́n fẹ́ ṣe ìlú, wọ́n fẹ́ tún ìlú ṣe ní gbogbo wọn fi ń du ipò. Business for real òun ni wọ́n fi politics orílẹ̀-èdè yìí ṣe. Kémi débẹ̀, kí n kó tèmi, kí n sọra mi dolówó òjijì. Wọ́n ti rí wípé ọ̀nà téèyàn lè fi di olówó láìròtẹ́lẹ̀ òun ni àwọn offices tí à ń delegate àwọn people yìí sí, tó jẹ́ pé gbogbo wa à lè síbẹ̀ at once. Èèyàn kan náà la ṣáà máa yàn pé kó lọ ṣojú wa, ká gbágbára lé lọ́wọ́, kó lọ represent wa. So wọn ò mú ọ́fíìsì yẹn ní ìmú wípé wọ́n fẹ́ tún ìlú ṣe, kán fi enrich ara wọn ni, kán fi live large àtàwọn ọmọ wọn àtìyàwó wọn. Now, ẹ wo irú occasion tí Ọọ̀ni of Ifẹ̀ tí ó ṣe, tó celebrate, tó invite àwọn èèyàn lóríṣiríṣi wá síbẹ̀. Ẹ jọ, pẹ̀lú situation of the thing in this country now, ṣé ijó ijó ló kù?
Wọ́n ní ṣe jò.
Honestly, ẹnì kan ló mọ̀ àwọn tí èèyàn wọn ti kú, tó ti pàdánù èèyàn wọn, ọkọ pàdánù ìyàwó, ìyàwó pàdánù ọkọ, ọmọ náà wọ́n fi ẹ̀mí àwọn èèyàn ta káìtì nílùú yìí. Ìyẹn ò jẹ wọ́n lógún. Wọn ò lo opportunity forum tí wọ́n bá rí láti clamor fún bí ìlú ṣe máa fara rọ. Ijó òun ni wọ́n mú jó, màá pa máìkì mọ́ ẹlẹ́nu, ìyẹn náà nìyẹn náà mú ló mú sọ. Ẹ̀yin ẹ wo irú security tó máa tẹ̀lé rẹ̀ ní wá síbẹ̀.
Ah, kò ní mọ ní kékeré, kò lè mọ ní kékeré rárá.
Ẹ wá, ẹ wo security tó jẹ́ kí wọ́n gbé káàkiri orílẹ̀-èdè yìí kó kárí àwọn èèyàn tí wọ́n ṣèjọba lé lórí. Single person ó ti hijack more than 500, 200, 100 security lórí èèyàn kan ṣoṣo. Ẹ sọ fún mi, báwo ni àwọn tí wọ́n ṣèjọba lé lórí ṣe fẹ́ wà secured? Ẹ rí ọlọ́pàá kó máa bá politician kan gbé handbag, àfọwọ́ kan gbé ìbọn. Ẹ jọ, tí wàhálà bá yọjú lójijì, ọwọ́ tó ti fi gbé báàgì, bọ́ọ̀lù yìí fẹ́ ráyè kọ́ọ̀kì bọ́n?
Ah, yóò padà jù bọ́lẹ̀, yóò họ ni o.
So situation tá a bára wa nílùú yìí, Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Ẹ ṣé ẹ wo Jackson yẹn sì, ṣé irú forum tí ó yẹ kó máa lọ jó nìyí? Wọ́n ń pè nǹkan ní protocol, due protocol. Ṣé òun tó jẹ́ gómìnà kò yẹ kó mọ protocol?
Àbí?
Ṣé any gathering anywhere lèèyàn ti ń jó ni? Ó pèrè ní gómìnà, a whole governor of a state. Wọ́n pè é sí gathering àbí forum, ó lọ bẹ̀rẹ̀ sí ní mú jójó, òun ṣe gbogbo ẹ̀. Ṣé wọ́n fi rẹ̀ ṣẹlẹ́yà lọ́dọ̀ tèmi? Then n tó yẹ kó mójútó, ó mójútó. State yẹn ń bẹ̀ yẹn, ó ní àwọn tí Fúlàní pàǹgbà kan bẹ̀ yẹn. Ó ní crisis kan tó wáyé láàrin Haúsá àtàwọn ọmọ onílùú ń bẹ̀ yẹn ń gbà yẹn. Ó lu opportunity yẹn kó sọ̀rọ̀ nípa ẹ̀.
Láàrin Ìlóbù àti Fọ́n nínú Òṣogbo, Ìlóbù àti Fọ́n ni wọ́n ń para wọn bẹ́ẹ̀.
Ok, ìkànnì yẹn. Ah, ó tẹ́rìbù gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, o ò lu opportunity yẹn kó o sọ̀rọ̀ nípa ẹ̀. Ò ń jó. It means pé kò kàn yín. Tẹ́yìn bá ti wà secured, kò sí tó kàn yín pẹ̀lú àwọn tẹ́yìn ṣèjọba lé lórí. Tí nǹkan kan ò bá ti ṣe yín, tí ò ti ṣọmọ yín, kò sí nǹkan kan tó kàn yín pẹ̀lú àwọn tẹ́yìn ṣèjọba lé lórí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìlú ó ní pé ìlú fara rọ lọ́dọ̀ tàwọn. Bámúbámú làwọn yóò wọ̀n mọ̀ pé bí ń pa anybody.
Ebi ń pa ẹnìkankan.
Òun ni ìtumọ̀ ijó ẹlẹ́yà tó ń jó yẹn tó lóun jó. Ẹ wá wo ti ìyàwó ààrẹ. Ẹ jọ, ṣe rí ìlú yìí, we do something things upside down. At first, n tí àyígbẹ̀gbẹ̀ sọ yẹn, mo support wọn 100%. Ṣé constitution recognize the first lady ni?
Office of the First Lady.
Constitution recognize anything first lady débi tó máa wá sọ pé wọ́n ya ọ́fíìsì sí ọ̀tọ̀ fún first lady, débi pé wọ́n ń pump owó síbẹ̀? It is illegal, completely illegal. Kò tiẹ̀ yẹ ká máa gbọ́ òun ìyàwó gómìnà, ìyàwó president In any official gathering. Kò yẹ, because delegate power fún wọn, the constitution does not recognize them. Òun náà tó ń sọ wípé òun apá máìkì mẹ́nìkan létí, àwọn aṣèkìní kan, owó ṣe lo power tóun rò pé òun níyẹn, torí pé ìyàwó ààrẹ lòun, kò ṣe lo power yẹn láti wage war against insecurity. Wọ́n á fi ẹ̀tẹ́lẹ̀, wọ́n á máa pa làpálàpá just because wọ́n ti ní gbogbo security yẹn níkàáwọ́, kò sí nǹkan kan tó lè ṣe àwọn. And I pity for them. Wọn ò mọ̀ pé lálá tó lóòkè ó ń padà bọ̀ wá sílẹ̀.
Èlé ló ń bọ̀.
Ọjọ́ kan ọjọ́ kan, mo mọ̀ pé ọ̀bọ á lọ sọ́jà, kò ní padà wálé mọ́. So ẹ jẹ́ kó máa ṣe ẹlẹ́yà àwọn, kí yẹn náà máa jó bí ẹlẹ́yà ẹ̀. Kò sí nǹkan tó lọ títí tí kò kì í tán. Kò dẹ̀ sí nǹkan tó le tí ò ń padà rọ̀. So ṣe bí wọ́n fi ipò gọ́vnà yẹn lẹ̀, ibẹ̀ kọ́ ìṣàṣẹ, ibẹ̀ náà máa jù sí, ibẹ̀ kan náà máa kú sí.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe jẹ́ nìyẹn o, contribution tèmi nìyẹn o. Ẹlẹ́yà làwọn méjèèjì ṣe o, kò sí ìtójàre nínú àwọn
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun sà.
méjèèjì o. Ẹlẹ́yà làwọn méjèèjì ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun Samaja.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun sà.
Tó ọ̀rọ̀ ni Samaja sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí lè rúpa tiwọn yẹn?
Ah, inú mi tiẹ̀ tán láwọn support ọ̀rọ̀ mi, torí alájọ́ kì í support ọ̀rọ̀ tèmi.
Ah, èmi náà máa ń support yín gbà míì náà, ṣùgbọ́n gbà míì.
Inú mi dùn pé Samaja support ọ̀rọ̀ torí Alájì, mo máa ń wò pé kí ni ìtumọ̀ Office of the First Lady?
Mo rí pé sọ̀rọ̀ yẹn. Mo rí pé sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan.
Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Wọ́n á rí pé àwọn náà máa gbowó, àwọn náà máa lo security car, wọ́n máa fún kó security fún wọn, wọ́n máa pump post office, Office of the First Lady.
In fact, ìgbà míì gan wà tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ rí Nàìjíríà gẹ́gẹ́ bíi pé lẹ́yìn ààrẹ, first lady ló ṣẹ́kù ní number two.
Ló ṣẹ́kù, yes, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n máa ń rí bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì.
Kò yẹ ká tiẹ̀ máa gbóhùn ààrẹ àbóhùn ìyàwó gọ́vnà, ṣùgbọ́n nísìnyí àwọn kan tó ń ṣe nìyẹn, ọmọ aláwọn ìyàwó gọ́vnà ń ṣe meeting lórí kí náà ṣe meeting lé lórí ṣẹ́fẹ́ da ọ̀dà sílùú wọn ni. Wọn aláwọn ìyàwó gọ́vnà wọn ń wó di meeting, àwọn ìyàwó gọ́vnà wó di meeting. Inú mi dùn fọlọ́ tí Samaja sọ pé àwọn méjèèjì ní báwí wà lọ́wọ́ wọn.
Ó rí i pé mo dẹ̀ pé àwọn méjèèjì lẹ́yìn náà blame lẹ́ẹ̀kan yẹn.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ tó múnú mi dùn pé kí ni ìdùnnú gọ́vnà tó bá ń jó ní irú functions báyẹn? Àwọn program kan àti àwọn ibì kan tó yẹ kó tẹ̀yìn bá lọ síbẹ̀, protocol ni. Àwọn ibì kan ò gbájú láti máa jó.
Mo rí pọ̀rọ̀ ilẹ̀ ń tẹnu wọn pé láti kàn kíjó mọ́lẹ̀ pé
Alájì Alájì, tí lóòótọ́ asọ́pá méjèèjì ẹ̀bí wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n nígbà tí ìyàwó president bá jókòó, tí gómìnà fẹ́ give speech, tẹ́ wá gbájú tẹ̀ ń jó, kí ló ń dùn wa tá à ń jó?
lára nǹkan tí
Àmọ́ situation Nàìjíríà, ebi ń pa àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ family náà ti run, náà ti pàdánù.
kò dẹ́ ẹlòmíì ò dẹ̀ mọ̀gbà tí ó kàn ó.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti kidnap and béèrè ransom, ṣùgbọ́n gómìnà ń ṣe, wọ́n ń jó níjó pé everything wà òkè, àwọn ń dúpẹ́.
Àwọn dúpẹ́. Ẹ bẹ́ẹ̀ pé orin Olúwa mi mo dúpẹ́ náà kọ.
Orun wo lẹ́ ń kọ?
Báwọn ṣe ń dúpẹ́ yẹn, àwọn míì ń sunkún
Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́, ọkọ̀ ti dúró dẹ̀ tí ó gbẹ̀yìn padà sí State House tẹ́ tán ná.
pẹ̀lú àwọn security.
Àwọn kò rí náà sọ fún over 2-3 months.
Hello.
Hello, Alhaji.
Ah, ayé gbẹ̀ngbẹ̀, ìwé yín dàbí báyìí.
Àyà ti wọlé.
Sam ti wọlé.
Ẹ máa pèsè sá.
Ẹ káàbọ̀
Ẹ kújọ́
Ètò ní ẹ̀ máa
sórí ẹ káàbọ̀ sórí ètò mà.
mẹ́ta sá. Yes sá. Ṣé ẹ sinmi, Alhaji?
Àdúpẹ́, àdúpẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ sá. Mo rí i pé ohun yín yàtọ̀.
Ah, òun dà, mo léwèrè dànù. Ẹ ṣe mà.
Bá ṣe fẹ́ ni ara ń fẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣe mà.
Ara ń fẹ̀sìn ni. Ẹ pẹ̀lẹ́ sà. Àpò àlàjọ ọdún.
Yes ma.
Ayé bọ̀bọ̀, mú kí yín sà.
Mo kì í mà.
Ẹ kú ètò, ẹ̀kú àtàárọ̀.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma.
Ṣàlàáfíà lẹ́wà àti gbogbo ilé.
Adúpẹ́ ma.
Mo kí Jídé Babs o.
Yes ma. Yes ma.
Mo kí gbogbo àwọn tó wà ní back office. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa àti bàbá wa.
Ẹ káàbọ̀ ma o. Yes ma.
Ẹ ṣe mọ́ mi.
Gbogbo wa la kújọ́ mẹ́ta.
Àwa ni ẹ máa.
Yes sir. So Alhaji, ọ̀rọ̀ tẹ́ gbé wá, ọdún èmi ò tí ì rí, mo kàn rí caption yẹn ni pé mo dẹ̀ rí ibi tẹ̀mí kàn tiẹ̀ ṣe wo ibi tí wọ́n ti ń ná ọmọ ní ọ̀fífẹ́ lówó àwọn ìyàwó wọn and all that, but gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe, Alhaji, àti táwọn èèyàn ti sọ̀rọ̀ ṣẹ́rí, a máa misplace the priority, ó ti pọ̀ gan ni.
Ah, ó ti kọ fídíò ni.
Àwa fi ẹ̀tẹ́lẹ̀, a máa palàpalàpà. Alhaji, is only in Nigeria lèmi máa rí tó jẹ́ pé àwọn tó wà nínú government, a máa fún social activity ní priority.
Ẹ gbà.
Alhaji, a Máa fún social activity because nǹkan tó ń lọ ṣe, yes, Bible gan sọ pé ó dáa ká máa kọ ayé ọjọ́ orí wa, but èèyàn wà lórí oyè, ń celebrate 10 anniversary, gbogbo ìlú wa kú síbẹ̀. Alhaji, gbogbo àwọn ọba wa, traditional ruler wa yìí, even nígbà tí ayé ò tiẹ̀ tí ì ní, tí civilization ò tí ì débi tó dé yìí, à ń rí ipa kọ̀ọ̀kan tó ń kó, torí true wọn làwọn colonial master gan fi ń rule wa. But nígbà táyé tí wọ́n lajú, ta rò pé ó yẹ kí development àti growth kó wà, ẹ jọ, kí ni importance wọn? We've not seen them doing anything. Alhaji, gbogbo ohun tó ń celebrate yìí is informal. Wọn ò sí nínú ìjọba directly. Gbogbo àwọn ọba wa tó ń ṣe ọba lé wa lórí ní ìgbèríko ìgbèríko, kí ni impact wọn tá ti rí nínú society wa? Alhaji, ẹ jọ, how many of all of our traditional ruler ló ń celebrate pé àwọn ọmọ ní school, àwọn best student, wọ́n celebrate wọn? How many of them wọ́n ṣe pé wọ́n converge tó ń sọ pé àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ní good result, tá à ń gbọ́ pé wọ́n fún wọn ní scholarship? Ẹ wo ọgbárí nǹkan ṣe yìí, Alhaji, ẹ wo iye tó máa lọ síbẹ̀, owó tó máa ná síbẹ̀ yẹn. Governor lọ, ẹ̀yin president náà ẹ lọ, so many dignitaries ló máa wà ń bẹ̀. Báwo èèyàn ṣe sọ, gbogbo police, gbogbo àwọn security outfit ló tún máa tẹ̀lé gbogbo àwọn dignitaries tó bá lọ síbẹ̀. A dẹ̀ ń pariwo injustice, wọ́n dẹ̀ ń pa àwọn kan bì kan. There are times that we have to sit down and have a sober reflection. Whether Ọọ̀ni publicize ẹ o, wọn ò publicize ẹ, a lot of people tán mọ̀ gbà tán dórí oyè, tán dẹ̀ mọ̀ pọ́n ti tí ọdún 10, tán bá wish wọn well lórí media, is that not enough? Kó yẹ ká máa misplace a priority for goodness sake. Gbogbo àwọn resources tó yẹ pé ká fi tún ara wa ṣe, ká fi impact society, our community, our citizen, we are just wasting it on unnecessary issue. Tó bá jẹ́ pé àwọn common man là ń ṣe, à á sọ pé yẹn àwọn aráàlú wọn ní nǹkan tó ń rò, wọn ò ronú. Òkè ẹ̀yin tẹ́ kí lẹ rò, Alhaji, kí lẹ rò? People are dying of hunger. Ọdún ló ń bọ̀ yìí, a lot of people mọ bó ṣe fẹ́ ṣe. Ìgbà tọ́dún ọ̀sẹ̀ tí ì dé gan, àwọn ẹlòmíì àti mọ́wọ́ dẹnu ìṣòro ní. Ẹlòmíì tó bá jẹ tàárọ̀, kò mọ bóyá ti tàárọ̀ ọjọ́ kejì. 100 lẹlòmíì ń jẹ àbí 001.
100 àbí 001 àbí one 00 àbí.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Wọ́n yẹn kan kò dúró déédéé.
Kò tún ní jẹ́ yó.
From frying pan to fire ni, Alhaji, kò dúró déédéé. Àwọn ìjọba wa tó bá ti ẹ̀pẹ́ díẹ̀ tà sí á, any little thing is always celebration upon celebration. Àwọn aráàlú wọ́n dẹ̀ ń sunkún, ebi ń pa àwọn èèyàn, àwọn tó ń ṣe òwò, a lot of àwọn businessmen and women tó jẹ́ pé ó níye tó fi bẹ̀rẹ̀ òwò lẹ́yìn wọ́n ti kó gbá wọlé. Ẹ̀ ń pa ẹ̀, wọ́n pa kúkúrú lẹ́kún, wọ́n pa gígùn lẹ́kún láàrin àwọn aráàlú. Àwọn èèyàn kọ́lé, wọ́n fi wọ́n sọ pé òkè bóyá lòmíì retire ẹ̀ ló fi owó retirement ẹ̀ ló fi kọ́lé, ẹ̀ ń wọlé, ẹ̀ ń ba businesses jẹ́. Ẹ̀yin tẹ̀lé ń ṣèjọba lé wa lórí, àríbẹ̀ṣẹ̀ ń gallivant, bẹ́ṣẹ̀ ń squander owó. Tí Ọọ̀ni of Ifẹ̀ ò bá tiẹ̀ sọ pé òun fẹ́ ṣe party, mo dẹ̀ mọ̀ pé bàbá yìí, Ọọ̀ni gan, ó lè má jẹ́ pé òun gan ló dá celebration. Ìyàwó aráàlú náà yìí náà la máa tún pe party lé lórí. Kí ló kéré jù, àbí kí ni a lè ṣe pé òkè Ọọ̀ni, we facilitate with you, ẹ send me press message either lórí media or kẹ́ send káàdì sí wọn? Is that not enough? Wọ́n dẹ̀ ó ṣe party, kò ṣe party, ẹ mọye tó máa fún wọn ni, ẹ mọye àwọn èèyàn tó máa congratulate wọn ni. Ẹ wá débẹ̀, wọ́n wá disgrace ara wọn. That's not our priority, honestly, Alhaji. Tani gbogbo nǹkan táwọn media wa tó máa gbé leléyìí, tí social media bá tiẹ̀ ṣe ń gbé, it's a different ball game, fine, but àwọn nǹkan tí ò necessary lè máa rá àwọn media wa náà máa lọ tan kámẹ́rà lé lórí. Gbogbo àwọn media wa tó ń sọ ń pa insecurity, ẹbí mi mélòó, Alhaji Ayébọ̀bọ̀, mélòó nù àwọn journalist yìí lọ débi tí wàhálà ìgbé ti ń ṣẹlẹ̀?
Mélòó ni? Mélòó ni? Táyé bọ̀bọ̀ náà sọ lẹ́ẹ̀kan nìyẹn pé wọ́n ní sọ̀rọ̀ ń pa Tó ṣe kókó gan.
Because this is what they sign up for. Alhaji, àwọn Americans, gbogbo àwọn foreign nations tó ń sọ̀rọ̀ about a month ago nípa pé insecurity, pé gbogbo ibi tó ń ṣẹlẹ̀, tó ń sọ pé àwọn Haúsá wọ́n pa àwọn Christian or wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, pé there is genocide. Gbogbo ẹ̀ náà sọ, wọ́n kàn wá lábùkù pé àwọn media wa, they are lazy. It's on the internet. Kì í ṣe mi mo sọ. Ṣé wọ́n ti sọ parọ́ mọ́ wa ni? Ẹ máa lọ ṣe copy and paste ìròyìn tó ń ṣíròyìn nílùú òyìnbó, ní US, ní UK, ẹ máa lọ lift ẹ, and you are not there, your presence is not felt. How many of their journalists náà rí ń bẹ̀? Ìmọ̀ èyí tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa, èyí ibi tó bá ti dùn lẹ́ máa ti rí wọn. Wọ́n lọ sọ́dọ̀ gọ́vnà ìbílẹ̀, ibi tí wàhálà gbé ti bẹ̀rẹ̀, ibi tí wàhálà gbé ti ń ṣe ẹ̀ débẹ̀. Ẹ many of our journalists náà lọ sí Benue. VDM kò ń ṣe journalist, is just an ordinary citizen like me and you. Ó lọ cover story yẹn. Ẹ mọ̀gbà tó take Benue State government kan tó lọ síbẹ̀ yẹn. Alhaji, where are we going? Why do we like to misplace priority? Why ta fi máa ń fún àwọn nǹkan tí ò necessary la máa fi ń fún ní attention? Ẹ wọ́n wá lọ, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwọ́, ṣé yẹn ló kàn ní? Alhaji, gbogbo àwọn ọmọ tó ti jí gbé, mélòó náà ti recover nù wọn? Gbogbo àwọn tí family, ẹ wo bá ṣe ń sọ pé ìyàwó General Brigadier Musa tán pa lady yẹn ni, wọn ò tiẹ̀, wọn ò lower flag sí half mast.
Ah, ṣe é pé bùkínì yẹn ó burú jáì, ó burú gan.
Ẹ̀dẹ̀ wá wà níbi tẹ́gbẹ́ tí ń ṣe celebration pọ̀ nígbà tó wà láyé, ẹ máa ṣe bíi pé òun ló mọ̀ ṣe, òun ló ṣe pé kínní. Àwọn àgbàlagbà sọ pé ká dijú, ká ṣe bí ẹni tó kú, ká wọ́n tó máa sìn òun. Láti where are we going? What lesson are ní àwọn ìjọba wa, àwọn leaders wa, kí ni irú ẹ̀kọ́ wo náà kọ́ àwọn tó wà lẹ́yìn? Nǹkan tí ò necessary, ibẹ̀ la máa ti bá wọn. Why? How many students ni wọ́n encourage? How many students wọ́n celebrate àwọn ọmọ tó ṣe dáadáa? How many students wọ́n encourage? Mo rọ́mọ kan, wọ́n sọ pé wọ́n under age. Alhaji, ó lóun gba 372, ó ní wọ́n sọ pé bóyá pé kí náà ti pọ̀. How many of our media houses náà gbé ọmọ iná celebrate ẹ̀? Ẹ̀dẹ̀ wá débẹ̀ ń sọ pé èèyàn ṣe 10 years of k ọ̀yẹ̀ ọ̀ní náà ló máa ṣe, ọmọ ẹ máa ṣe nǹkan, ẹ máa gbé jáde, wọ́n máa ṣe lé, ẹ máa gbé jáde. Where are we going? Àdẹ sọ pé kéèyàn máa celebrate, but àwọn tó pè níjọba, that's not your primary function. Your primary function is towards the people, towards the masses. Ebi ń paráàlú, ẹ rí nǹkan ṣe sí ẹlẹ́, ẹ fẹ́ máa gba tax. Ẹjọ́, benefit wo lẹ filẹ̀ táràlú ẹ enjoy tẹ fẹ́ fi máa gba tax lọ́wọ́ wọn? Ẹ jókòó kẹ dialogue, ẹ jókòó kẹ ro gbogbo eléyìí. Aláàjì, ẹni tó bá ti kọ́lé, tó bá ń gbowó lé, tó bá ti kó ju báyìí lọ, ẹ fẹ́ máa gba tax lọ́wọ́ wọn. Ẹ jọ, kí ni benefit tẹ ṣe fún nílé yẹn?
Ah, ṣé ilẹ̀ bá kọ́lé ni?
Aláàjì, káàtì ẹ̀ sọ pé yes, wọ́n fẹ́ máa san tax lórí pé kínní. Kò sí ìlú tó máa wà tó máa tó prosper lẹ́ni, Aláàjì, tó jẹ́ pé wọn ò gba tax lọ́wọ́ aráàlú, but tó bá gbà á lọ́nà ẹ̀tọ́, òun ló máa mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ aráàlú, kí ni nǹkan tẹ́ ti gbé? Kí ni infrastructure àbí social amenity tẹ́yìn gan tẹ́ ti create sílẹ̀ fún wa, tẹ́ aráàlú tí ò bá san tiẹ̀ tẹ́ máa fi lẹ́nu ọ̀rọ̀ níwájú wọn? Ṣé iná tó regular lẹ fẹ́ sọ ni, àbí ọ̀nà tẹ́ ń ṣe ní gbogbo ìgbà láì jẹ́ pé ó bàjẹ́ tẹ́ fẹ́ sọ, òun ìyẹn la fẹ́ sọ ni?
Àbí security wise?
Àbáwọn ọmọ tí ó jẹ́ pé, àbí security lẹ fẹ́ sọ? Aláàjì, èwo náà ti gbájúmọ́ nínú ẹ̀? But all the time èyí wọn celebration, then ó pẹ́ díẹ̀ kà sí á bẹ́ẹ̀ ṣe títì lásán, ẹ lọ dá àǹkárá, ẹ lọ tó bá ṣe tó máa ń ṣe nǹkan kan ayé bọ̀bọ̀, ẹ lọ wòye tó ń lò lórí decoration lásán. Are we serious? Ẹ jẹ́ ká tiẹ̀ jókòó, ẹ jẹ́ ká analyse ẹ̀. Ayé bọ̀bọ̀, àwọn owó tó yẹ pé wọ́n lè fi ṣe dáadáa fáráàlú, we squander this money. Kì í ṣe àwọn tó ń gbé billions, àwọn tó ń gbé trillions wà nìkan ni. When you mismanage the public funds, it's part of corruption. Kí la wá ń sọ? Ẹ̀dẹ̀ ń ṣe ẹ̀ tó fi ń hàn citizen. Lagos State láwọn ní, wọ́n ní rice mill lọ́nà Ìmọ̀ta.
Aláàjì, ẹjọba bí wọ́n léèrè, how many citizens ló ti ṣe alábàápín rice yìí? Ọdún ló dé, ìyàrin ara wọn náà máa pín mọ́ rice tẹ́ sọ pé ẹ create láti ease the food problem, hunger in the society. Pẹ̀fẹ́ tà lówó pé kí náà ti ẹ lọ béèrè pé èèlò náà tà débi pé ṣó tiẹ̀ ti kan aráàlú lọ́wọ́. Ẹ̀dẹ̀ front ẹ̀ lórí TV pé ó ti ready. Èèyàn mélòó ló ti jẹ́ alábàápín nínú rice, ló ti jàǹfààní ẹ̀? Àṣọ wọn tún sọ pé kẹfà àwọn lọ́fẹ̀ẹ́ o, ló ti rírà àánú ẹ̀. Ẹni kan máa lọ sí exchange market, ṣé wọ́n fẹ́ lọ ra shares ni? Ẹ wá fi gbogbo yẹn lẹ̀, ó wá di ọ̀rọ̀ pé wọ́n ṣe anniversary, ẹ̀ ń kán ara yín lábùkù. Ṣé yẹn la fẹ́ jẹ ni, Aláàjì? Why all our schools, they are dilapidated? Ẹ fún àwọn individual, ẹ fún wọn ní agbára láti máa lọ kọ́ private schools, àtèyí tó dáa, àtèyí tí ò dáa. Kò sí regulation tó ń bind wọn. Wọ́n pa kíkúrú, wọ́n pa gígùn, ẹ mójútó. Àwọn international country náà fẹ́ wá ràn wá lọ́wọ́, ẹ̀ ń dilly dally. Ẹ mọ àwọn tó ń fund àwọn people yìí, ẹ dákẹ́, ẹ̀ ń wò wọ́n níran wọn ti gbà tí international country tó ń gbórúkọ wọn jáde. Ẹ wá lẹ̀ ń celebrate. Alhaji, where are we going? It's sad, it's sad. People are dying of hunger. Ẹni tẹ́bi ń pa, ó ń kú nítorí àìróúnjẹ jẹ, ká tó wá sọ pé àwọn tó ní àìlera lára. Kí la fẹ́, alájẹ? Ìjọba àbí wọ́n lè kí ni nǹkan tí ìjọba Nàìjíríà kí wọ́n fẹ́ káràlú boast of, kọ́ tọ́ka sí nǹkan kankan tó fẹ́ boast of pé òkè o, àwọn gba 50%, ká tiẹ̀ yọ 100, ká yọ 70, ká yọ 80 kúrò, wọ́n fẹ́ 50%, àwọn fẹ́ fún afẹ́ fún wọn. Ẹ̀yin máa sick, kẹ́ tó sọ pé ẹ ti lọ sí ìlú òyìnbó, ẹ lọ gba treatment. Ẹ lè lọ sí common, ẹ lè lọ sí general hospital bẹ́ẹ̀, orí gọ́tà báyìí lẹ máa jókòó sí. Aláàjì, mo ti mọ kíní yìí sìn, kì í ṣe ọ̀rọ̀ 45 years. Tẹ bá dé general hospital, ẹ máa ti lọ mú nọ́mbà ni o. Ẹ̀yin lẹ máa dúró de doctor, kì í ṣe doctor ló máa dúró de doctor kìíní. Even àwọn ordinary clerk tán wà ń bẹ̀, ó tó kẹ́ débẹ̀ kẹ́lẹ́ kọ́ ni wọ́n láwọn ò ní pencil bẹ́ẹ̀ lọ ministry náà, wọ́n láwọn ò ní ruler, wọn ò ní eraser. So where are we going? Why do we misplace priority? Ṣé yẹn nìkan tó kàn wá kàn ni? Every now and then, wọ́n máa bá government official ní àwọn personal places, àwọn social functions tó yẹ pé you don't have anything to do with it. Okay, ẹ celebrate pé 10 years. Out of that 10 years, kí ni achievement àwọn traditional ruler wa to their society? Ọba kọ́ mall, èèyàn mélòó ló máa jàǹfààní nínú mall tó kọ́ sí Lẹ́kì? No, ask me. He reside in Ọ̀ṣun, nífẹ̀ẹ́, wọ́n kọ́ mall sẹ́kọ̀ọ́. Èèyàn mélòó ló ní access sí mall yẹn? Àwọn ilé tí ìjọba wa kọ́ Lagos State tó ẹ máa gbọ́ lórí local government kankan, wọ́n ní housing estate. Ẹ jọ, aráàlú mélòó ló ní access sí? Two bedroom flat, ẹ máa gbọ́ 65 million, 90 million. Wọ́n open kan ní early this year, Alhaji, ní ọ̀nà ọbẹ̀lẹ̀ oníwàhálà ní Sùúrùlérè lérè aráàndù. Alhaji, kẹ tó ṣẹ́jú pẹ́, wọ́n ọ̀tọ̀ wọ́n ti pè ní 65, wọ́n pè ní 90 million, kò tiẹ̀ wá sí rárá mọ́. Ẹ béèrè, èèyàn mélòó ní common man ló ní access sí àwọn housing estate? Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣèjọba lé wa lórí tá a bá sọ̀rọ̀ alẹ́ lẹ́dàá náà. So ẹ ní kó tọ́ka sí nǹkan tó ṣe tí alára aráàlú tó benefit, ẹ wá lọ jókòó, ẹ ń sọ pé ẹ disgrace ara yín àbí ẹ disrespect ara. Is that what we are talking about? Àwọn ọmọ tó ní potential yẹn wọ́n waste away. Àwọn ọmọ kéékèèké tó ní talent, wọ́n wà lórí TikTok, wọ́n wà lórí àwọn social media tó yẹ kó jẹ́ pé kẹ́ máa ṣe research lẹ́gbẹ́ ṣe fẹ́ reach out sí wọn. Nothing. Agricultural system, níbi tá a nílẹ̀ dé, tá a láwọn farmers dé, a tún lọ tomato, a tún jẹ́ káwọn Ghana kan máa kó wá láti Ghana. Ghana tomato, kí ni population wọn ní Ghana? Àwa ló yẹ ká máa feed Ghana, kì í ṣe Ghana ló yẹ kó máa feed wa. Is this not a shame? Is that not shameful enough? Gbogbo ẹ̀ wá di ọ̀wọ́n gógó, Aláàjì. Ẹ ordinary adìyẹ lọ́wọ́ iye tó ń tà á, sẹ́ni tí ò gba 30,000 lẹ́ni kó wà ra adìyẹ 30,000, àbẹ́dìyẹ 20,000, àbẹ́dìyẹ 10,000 gan.
Are we talking about? Báwo làwọn èèyàn ṣe ní wọn ṣe ní wọ́rọ̀ wọ̀rọ̀kọ̀ míì fi ṣàdá? Ṣebí táwọn Haúsá láàárín tá à ń pè ń bá ní àwọn ará wa ń kọ́ nílẹ̀ káàró òjíire. Alhaji, all of this crime is man-made. Àwọn ìjọba wa yìí tó ń ṣe inú ẹ̀ ló pọ̀. Yes, àwọn aráàlú anílọ́wọ́ àdìsẹ́rù, no doubt. Lọ kí ni kí la yàn wọ́n sípò fún, Alhaji? Kí la yàn wọ́n sípò fún? Àwọn ìlú tó ń ṣe dáadáa gan ní time tó dún bọ̀ yìí, wọ́n ti ní preparation, wọ́n ti ní plan fáwọn aráàlú, àwọn common man tọwọ́ wọn ò tẹnu. Plan wo làwọn ìjọba Nàìjíríà ní fáwọn common man?
Ẹ ṣe, màmá mi.
Alhaji, so gbogbo ìtàn sọ yìí kì í ṣe nǹkan tó kan àwọn aráàlú nìyẹn o.
Yes ma, yes ma.
Kọ́ máa ṣe tó bá wù wọ́n. That's not our own priority. Priority wa ni pé n táwọn n tí a fẹ́ jẹ, tá a fẹ́ mu, bí iṣẹ́ ṣe máa wà tọ́wọ́ àwọn aráàlú máa dẹnu, ẹni tó ń ṣiṣẹ́, iṣẹ́ máa tó jẹ, tó máa lè bọ́ sọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe òun ni mo fi ń jẹun, ó dẹ̀ tó mi to certain extent. Àwọn tí wọ́n ní lórí, bá ṣe máa provide lé wọn lórí láì ṣe pàtó máa wó ilé tán ti kọ́ ẹ̀ wà bẹ́ẹ̀ ńgbà tán kọ́lé, tó bá kọ́ tán ẹ̀ wá máa lọ dáwó. Ṣé à ń create mọ́ kínní ni àbá ń da à ń fọwọ́ wa dá nǹkan tá a ṣe rú?
Ẹ ṣeun.
Láti we are tired of all this hypocrisy.
Ẹ ṣeun.
Kọ́ come out, tó bá ti sún wọn láti ṣèjọba kọ́, àwọn tó bá mọ̀ pọ́n lè fẹ́ ṣe, kó gbélẹ̀ fún wọn kán ṣe. Tó má dẹ̀ fẹ́ dá wa lọ padà sọ́dọ̀ àwọn colonial master ni, kó fi wálẹ̀ kan tó wá kó wa padà. Nigeria is in shambles. Alhaji, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Àdúpẹ́ sà.
Ẹ ṣeun
ma, ẹ káàbọ̀ ma.
Ẹ gan ni. Ẹ máa bí tó lọ.
Yes ma. Yes ma.
Yes sir. Ẹ máa bí tó lọ. Thank you, sir.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ ọ̀rọ̀ ní SAN wa sọ ẹ.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kí ẹ sọ kankan pa ẹ̀.
Kókó ọ̀rọ̀ tí mo mú jáde nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ni wípé ṣé pẹ̀lú gbogbo situation tó wà nílùú yín tó ń ṣẹlẹ̀ yín tó wà kùnà ni pé kí gómìnà àti ìyàwó president kí máa ní ọ̀rọ̀ báyìí síra wọn pé ẹ màá pa máìkì tẹ́ bá dákẹ́, àbí gómìnà náà tó yẹ pé wọ́n á jáde láti wá kà spirit pé ijó ni wọ́n máa jó ní agbègbè ọ̀dọ̀ tí wọ́n gan ní fọ́n ìlòbù tí wọ́n ń jà ń bẹ̀, síbẹ̀ ti sẹ́tù tí gómìnà mọ̀ jáde tí wọ́n mọ̀ jó ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ máa rí gómìnà Adeleke ní party tí ìbá ṣe party Adé Adeleke family, ẹ bá wọn ní function mi.
Kò dẹ̀ sí bí jò ṣe ní àpọ̀.
Wọ́n á dẹ̀ máa jó. Meanwhile, àwọn tẹ́ ń ṣèjọba yìí lórí ṣe nu wọ́n dùn oníkọ́lá tí wọ́n ń sọ àwọn kan báyìí tó ṣe bí wọ́n ti ń ṣèjọba, àwọn tó ń ṣe lé lórí ṣe nu wọ́n dùn báwọn ṣe ń jó tínú àwọn ń dùn.
Ẹja sọ èkó dọ̀là lágbára Ọlọ́run tó ẹja dágbére.
Adúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tí a jọ bẹ̀rẹ̀ ètò àti gbogbo àwa tí a jọ gbọ́ débi tá a gbọ́ dé, àtẹ̀yin tẹ́ pè wọlé, àtẹ̀yin tẹ́ ń wà látòrí Facebook wa, àti ẹ̀yin tẹ́ mọ̀ padà wọ lórí YouTube, akíwá pé ẹ ṣé o. Apá bí ìlànà gbàlọ́lé ọlọ́ọ̀bà òkè kó ṣọ́ gbogbo wa, ká tún pàdé lọ́la pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àti àlàáfíà.
Ọdún yìí lọ sópin, Olódùmarè kó má jẹ́ Kẹ́mi wà kó bọ́dún yìí lọ sópin o.
Àmín.
Oṣù ló kù tọ́dún yóò fi parí, oṣù kó jẹ́ oṣù ọpẹ́, oṣù ayọ̀ fún gbogbo aláṣẹ Olódùmarè, kí yá mọ́ rí bí o kí bí kó mọ̀ jálọ ẹnì kọ̀ọ̀kan wa. Ibi làwọn àgbà lọ. Orúkọ tèmi náà níbí ìbọ̀lá gbajú tó gẹmọ́ sí ayé bọ̀bọ̀ látàpá bí àkíwá pé eré o, eré kàbìtì, ó dàbọ̀.
Tó ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa, ìpàdé wa tún di lọ́la lágbára Ọlọ́run, ṣùgbọ́n kẹ́ má gbàgbé pé àwọn orin lọ́lọ́kan òjọ̀kan yóò máa dé sétí gbọ́ yín. Ẹ ṣeun tí yín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.